Ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe lòdì sí ẹ. Ìnira kó dé báyìí láti sísìnyí lọ. Mo pa á ní àṣẹ ni, mi ò dá lábàá tó rọ ọmọ aláṣẹ lèmi. Mo gbẹnu Ọlọ́run gbòòrò, mo fi pa á ní àṣẹ wípé àdúrà lọ́ba máa gbọ́. Mo sọ̀rọ̀ sínú atẹ́gùn níbi tí mo wà yìí. Mo pa á ní àṣẹ ni, tí atẹ́gùn bá wà tó jẹ́ pé kò síbikíbi tí ewé bá wà tí atẹ́gùn tí ò kì í ní ìmísí atẹ́gùn ní ara, kò síbikíbi tí ẹ̀dá alààyè wà lórí sun ayé, lókè ní àbí nílẹ̀ àbí nínú omi, tí atẹ́gùn ò ti kí ń bá wọn. Mo wá gbẹnu Ọlọ́run gbòòrò, mo fi pa á ní àṣẹ, mo sọ sínú ayé ẹ̀, àdúrà Alọ́ba, gbogbo kíbi tó wà, tó bá jókòó ni ó lòdì sí ẹ, kí nira máa dé bá ẹ. Tó bá wà nù mọ́tò ní, kí nira máa dé bá ẹ. Tó bá ń wẹ̀ ní, kí nira máa dé bá ẹ. Tó bá ń fọnu ní, kí nira máa dé bá ẹ. Yálà toothpaste tó ń lò ní, brush tó ń lò ní, omi tó fẹ́ ń wẹ̀ ní, ó bẹ̀ sí nira mọ́ ẹ láti sìn yín lọ. Àyàfi tó bá sọ nǹkan tó mọ̀ nínú ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ṣùgbọ́n tí o bá ti sọ, o bá ti sọ̀rọ̀ láti sísìnyí lọ, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, mo pa ní àṣẹ ni, mi ò dá lábàá. Gbogbo ìgbésẹ̀ tó ń gbé bẹ̀ sí ń lòdì sí ẹ. Tó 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 àṣẹ́gun. Queen of Energy, are you ready?
Good morning, everybody. Good morning, Senator Ish. Good morning, Young Daddy. I'm ready, but I won't be available to be stopping.
Yeah, just don't worry. Just now, wow.
Because I remember I told you I have an appointment, so I need to get ready quickly.
Na inconclusive panelists we get today. Yeah.
I think it's just 16 minutes, so.
Please, please, let us listen. Karimo that I've played where she was saying that day, "I am sorry." Play one of our voice notes.
Okay.
Joseph Aloba, ṣé wọn pé kò ní dáa fún ẹ?
Wunmi elder sister Karimot don blow hot. Karimot say Liam na product of infection. Say her sister, her younger sister Wunmi, no go ever conduct DNA test because when Mohbad was alive, he was dudukeing around. He can't even infect Wunmi with STD, sexual transmitted disease. So Wunmi has always been treating infection with antibiotics. Even before Mohbad kpai, say na she na Wunmi dey run dey come meet when Mohbad go don sleep around finish. E go come give Wunmi infection. Say all of una dey ask for DNA test. Una don ask how Wunmi take survive the infection wey Mohbad give am? Hey God, na wow.
What a family.
Say all of una wey dey clamoring around for DNA, are you all treating STD in your marriage? Say Wunmi treated STD in her marriage. Say Mohbad was not faithful. So what goes around comes around. If Wunmi decide not to conduct DNA test, nobody go fit force her sister Wunmi make e go conduct DNA. My people, make we watch this video together because this one wey Karimo come talk so, I never hear am before o. You guys are about to hear what you've not heard. For them to just tell their sister Wunmi to go conduct DNA, then they come out every day, they talk different different things. Which one come be Wunmi treated infection all through her life? Before and after Mohbad kpai, na infection na Wunmi dey treat since then. Na that one make Wunmi no go conduct DNA test? I no understand. Hey God, there is no smoke without fire o. Una just dey beat around the bush. Last last, una go still conduct this DNA. Guys, this na Valebas TV. Hit on the follow button. Subscribe to my YouTube channel and remember to put up the post notification bell. Let's go there.
Joseph Aloba, ṣó mọ̀ pé kò ní dáa fún ẹ? Ìgbà tí Wùnmí dé ọ̀dọ̀ Bàbá Fálànà, Bàbá Fálànà called you that he will be representing the whole family. He called you and said he's going to represent the whole family. Book Aloba, you turned Baba Falana down. You turned that man down. Hmm? One paint different narrative fáwọn èèyàn pé Baba Falana is after your life. Baba Falana wanted Baba Falana. Ìgbà tá a débẹ̀, èmi tẹ̀mí mú Wùnmí lọ sọ́dọ̀ Falana rí. Èmi ni mo mú Wùnmí lọ sọ́dọ̀ Falana. Tó bá fẹ́ kú kó kú. Èmi lèmi mọ Falana rí tí mo ní Wùnmí jẹ́ ká lọ ọ̀dọ̀ Falana ká wá nǹkan tó pa ọmọ ẹ̀. Wọ́n dẹ̀ pé gẹ́gẹ́ bí olórí bí olórí
Wá olórí burúkú ara ẹ̀ oníwùnmí is f around, ó ń fuck around lórí social media ló ti sọ statement yẹn. Ṣó mọ bó ṣe rí lára àwa parent Wùnmí, ara wa àwọn family Wùnmí níjọ́ tó sọ̀rọ̀ yẹn? Ṣó mọ bó ṣe rí lára Wùnmí fúnra rẹ̀ tó sọ pé ọmọ wa ń fuck around, tó ní you hate her? Orí live ló ti lo H word fún ìyàwó ọmọ ẹ. Ìyàwó ọmọ ẹ tó lo H word fún ló tún wá ní kó gbé wá. Ṣọmọye infection tí ọmọ ẹ Promise tó kó bá Wùnmí? Ṣọmọye infection tí Wùnmí treat fún Promise? Àìmọye antibiotics tí Wùnmí lò torí infection tọmọ ẹ kó bá Wùnmí. Ṣọmọ ẹni tó bá ń gbélé oní gíláàsì kó má sọ̀kò, ẹni tó bá ń gbé ilé oní gíláàsì kó má sọ̀kò jòsí. Bó ṣe ń lo antibiotic lẹ́ni ló ń lo antibiotic lọ́la. Tọ́mọ ẹ bá ti súnmọ́ bá infection ni. Tọ́mọ ẹ bá ti súnmọ́ bá infection ni.
Ṣó ń gbọ́? At this point, Josie, wàá fẹ́ ńlá. Ó ń pariwo wọ́n ń fuck Wùnmí, wọ́n ń fuck Wùnmí. Jẹ́ ká sọ iye antibiotics tí Wùnmí lò nínú ilé ọmọ ẹ. Jẹ́ ká sọ iye infection tí Wùnmí treat nínú ilé ọmọ ẹ. Ṣèbá dákẹ́ àsọ̀rọ̀. Antibiotics tó ń lò lọ tó ń lò bọ̀ nínú ilé ọmọ ẹ, ṣé ká sọ? Infection tó ń treat lọ treat bọ̀ nínú ilé ọmọ ẹ, ṣé ká bẹ̀rẹ̀ sí ní gbé wọn síta, ká bẹ̀rẹ̀ sí ní sọ? Kò ní dáa fún ẹ, Jòsí. Ṣé wọn kí ìwọ ló jẹ́ ká débi tá a dé yìí? Tàbí mọ̀ kí ìwọ ló jẹ́ ká bára wa bí tá a dé yìí? Kí ló dé láti 7 months ago ń pariwo "dey fuck her, dey fuck her"? Lọ́mọ tó jọ́ ọkùnrin ẹ ló jàbá lé ẹ̀. Antibiotics ń kọjá lọ antibiotics nígbà tí Wùnmí wà nílé ọmọ ẹ̀ tó ń treat infection. Àbólórí burúkú ní ẹni, Jòsí. Àdé ń dákẹ́, àdé ń dákẹ́, àdé fẹ́ sọ̀rọ̀. Èmi ò wá ní jẹ́ kó jẹ́ kí n gbá ọmọ ẹ síta bí ọmọ ọjọ́ 8 torí ò nífẹ̀ẹ́ ọmọ ẹ tẹ́lẹ̀, ò kí ẹ̀. Tó fẹ́ sọ pé Wùnmí ò kí n treat infection nínú ilé ọmọ ẹ, ò mọ̀ ń pa infection, ò mọ̀ ń pa bó ṣe sọ pé fuck around. Oníwùnmí máa ń wá fẹjọ́ sùn ẹ̀. Ṣé ẹjọ́ ṣìnà nìkan ni Wùnmí fi ń sùn ẹ̀? Kò ń sọ fún ẹ pé òun treat infection, kò ń sọ fún ẹ pé òun lo antibiotics láti treat infection. Kò ní dá fún ẹ, Jòsí, kò ní dá fún ẹ. Dẹ́ẹ̀dẹ́ ní ìràwé o.
Ṣọmọye infection tí ọmú ẹ Promise tó kó bá Wùnmí? Ṣọmọye infection tí Wùnmí treat fún Promise? Àìmọye antibiotics tí Wùnmí lò torí infection tọmọ ẹ kó bá Wùnmí. Ṣọmọ ẹni tó bá ń gbélé oní gíláàsì kó má sọ̀kò, ẹni tó bá ń gbé ilé oní gíláàsì kó má sọ̀kò jòsí. Bó ṣe ń lo antibiotic lẹ́ni ló ń lo antibiotic lọ́la. Kọ́mọ ẹ bá ti súnmọ́ bá infection ni. Kọ́mọ ẹ bá ti súnmọ́ bá infection ni. Olórí burúkú ara yín, gbogbo ẹ̀yin tẹ́ ń bú Wùnmí, tẹ́ ń drag Wùnmí, olórí burúkú ara yín wà lórí antibiotic lọ́wọ́ tó ń treat fáwọn ọkọ yín kó wá bá wọn lé. Táwọn ọkọ yín kó wá bá wọn lé, infection tó kó wá bá yín lé, ẹ ń lo antibiotic lọ́wọ́. Nínú ẹ̀yin tẹ́ ń sọ pé get the DNA, get the DNA, she's messing around, transformer Lẹ́kì, kò ní gbà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Wùnmí pé transformer Lẹ́kì, ẹ̀ ń lo antibiotic lọ́wọ́lọ́wọ́ tẹ́ fi ń treat different.
Transmitted disease kan kó wá bá yín lé. Adákẹ́ láti jọ ẹ̀ àsọ̀rọ̀ àfìgbà tó forí ẹ̀ gbègbè kò sí. Jọ́sí Alábà ó ti lulẹ̀, ó lulẹ̀ LP. Jọ́sí Alọ́ba LP, LP, LP. Jọ́sí lulẹ̀ LP, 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 LP. Burúkú, eléyìíwò òfò, eléyìíwò burúkú, alárédè, aláràkà, onírọ̀rùn, ó ná rẹ̀, ó ná rẹ̀, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Òun rẹ ní sọmọ ẹgbẹ́ lẹ́yà ló ń ṣe ìwọ àtàwọn tẹjọ kóra yín. Ọ̀nà ẹ̀yìn kan, ẹ̀yin tap tap guys, ẹ ti ń ṣe wèrè lórí Instagram, orí TikTok. Ẹ right on, ẹ gbé fọ́tò ọkọ mi síta. Ẹ right on, ẹ ti ń ṣe èrè. Àní mo sọ fún yín pé kí n tó jáde tán sẹ̀ ẹ, kí n tó jáde tán fún yín, everything ti wà in order. You can try harder. Ẹ tún ṣe jù yẹn lẹ. Fọ́tò lẹ tún gbé ni. Ṣé fọ́tò lẹ tún tẹ̀ tún wá mọ́ ni? Tó bá bí yín da ẹ wá síbi tí mo wà yìí. Tó bá ti bí yín da ẹ wá. Bukky Jesse, sórí ẹ̀ ní mo fún ẹ jẹ nìyẹn. Tó bá máa tún dọ̀la, àwa sọ̀rọ̀ lórí bí Gbémilékè ṣe gún wọn lọ́bẹ. Fọ́tò Gbémilékè tó wà lẹ́wọ̀n máa tún bẹ gbé wá.
Mo ti send ẹ̀.
Ṣé o mọ̀ pé ó pọ̀ ńlẹ̀ ni? Adẹ dákẹ́ títí títí bóyá o máa bóyá já ẹ. Adákẹ́ títí pé bóyá níbi tó tiẹ̀ ti ń gbó, bóyá àwọn ọlọ́dẹ á bá wa yìnbọn fún ẹ.
Eh, wetin dem dey call this woman o?
Bóyá àwọn ọlọ́dẹ máa bá wa rí ẹ, wọ́n bá wa yìnbọn.
Mama Sita, how market today? No be she come dey beat you today? Eh, I dey hear your voice for the background. This time before, you were clapping for Karimo. Eh, Olori Ibu.
Ọmọdé ajá burúkú yẹn ló ń lọ yẹn. Tó bá fẹ́ yìnbọn yẹn báyìí, wọ́n tún sá kiri, wọn ò rí ẹ yìnbọn fún ọ̀fọ̀ ẹ lórí dànù. Gilbert, mi ti fi ẹ́ lẹ̀ o. Ọjọ́ 7 ló fún mi o. Ọjọ́ 7 ló dá fún mi kó máa fi wá mú Bukky Jesse o. Ọjọ́ 7 àti níwọ̀ ìyá rẹ̀ mi. Ìyá rẹ̀ mi, kí ló ń ṣe? O tún sì ń jókòó mọ́ta rẹ̀. O tún fẹ́ máa jókòó mọ́ta rẹ̀. Kí ló tó fọwọ́ kókó Jesse?
I say this as, and I don't
Lẹ́nu òṣìṣẹ́ ọ̀jọ̀ta lélẹ̀. Ìyá rẹ̀ mi tó jẹ́ wípé egbò àdá ìjìnà lọ fún pa.
Jesse jẹ́ wo kú ẹ̀ ní òkókó ẹ̀ ti jẹrà ni. Ah, kábíyèsí Elédùmarè.
Kò ní dáa fún ẹ.
Látọdún tó ti ṣe, okó tó ṣì wà ń di ẹ̀.
Kò ní dáa fún ẹ.
Can you play the second one? Can you play the second one? Can you play the second one? Queen of Energy, are you there? Can you play the second one? No. Queen of Energy, play the second one.
I come in, I'm looking for it. The second one is quite long, so I don't think we'll be able to finish it. It's about an hour.
Don't play the one for Daddy Freeze.
It's my birthday, Joe. Please, leave Karimo for my birthday.
Yeah, we can do your birthday in the evening. Correct, wait. Happy birthday.
Okay.
Oh my God, I don't think I can even find that. Hold on. Let me go to my YouTube. It will be there.
I'll forward it to you.
Don't worry, I found it.
Ló ń ṣe Josie Alọ́ba, òṣì ló ń ṣe, ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe Joseph Alọ́ba, òṣì ló ń ṣe, ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe, ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe Joseph Alọ́ba, òṣì ló ń ṣe, ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe Joseph Alọ́ba, o o o òun sínwín náà o o o òun sínwín náà ò dẹ̀rọ orí ẹ̀ wò òun sínwín náà. Joseph Alọ́ba, òun o o òun sínwín náà. Joseph Alọ́ba, o o o òun sínwín náà ò dẹ̀rọ orí ẹ̀ wò òun sínwín náà ò dẹ̀rọ orí ẹ̀ wò òun sínwín náà. Joseph Alọ́ba, at this point, níbi tá a dé, bàbá Jòsí, níbi tí a dé báyìí ẹ́, èmi ò bẹ̀rù Bukky o. Ọlọ́run gbọ́, mi ìbẹ̀rù Bukky. Ìlú tí mo wà ó nọ́ba, Ó ní jòyè, wọn kì í gbé kan fún kan. I'm not scared of Bukky Jesse. That post that she posted this morning that people should call, they should report me. Just do me a favour, don't just call. Come physically to my apartment. Ẹ̀yin tẹ́ máa ṣí ẹ̀wọ̀n tí Bukky máa rán lọ sẹ́wọ̀n lẹ́ máa pọ̀ jù. Come to my house. Ibi tí mò ń gbé. Ẹ lọ wá information kẹ́ wá síbi tí mò ń gbé gangan. Appear physically. Ẹ tó mọ̀ pé Bukky máa ń rán yín ní ẹ̀wọ̀n. Thank God pé ìlú tí mo gbé, tí mo wà, ó ní ọba, ó ní jòyè. Joseph Alọ́ba, níbi tí a dé yìí, ẹ níbi tá a dé, ṣó ń gbọ́ yìí? Anything breakable, we are going to break it. Níbi tá a dé yìí, the same blogger ó pe ìyá ọmọ ẹ ní aṣẹ́wó, the same blogger yẹn ló lọ lò. The same blogger tó pe àdúrà ló lè tó náà fẹ́ ju táyà sàdúrà lọ́rùn, the same blogger yẹn ló ń back up, àbí o tún wá fẹ́ kọ́ subject Blessing sí dragging? O tún wá lọ mention Blessing lórúkọ lọ́dọ̀ that same blogger pé Blessing wà náà àwọn tó sọ fún ẹ pé ẹ̀gbọ́n òun sọ fún òun pé ń bá Wùnmí sùn. O tún fẹ́ káwọn èèyàn, wọ́n ti ń drag àdúrà, wọ́n ti ń drag ìyá Mohbad, wọ́n ń drag Darosha. Jẹ́ kẹ́mi fèsì àbúrò tèmi, àbúrò tèmi at this point kó lórí dorí ẹ̀ mú. Àbúrò mi àti Liam, ọmọ kan ṣoṣo tọ́mọ ẹ fi sílẹ̀, ó pọ̀ ńlẹ̀ bàjẹ́. Josi lọ ní kí Wùnmí sọ fún nǹkan tó fà tó fi ń fi mí ṣeré ni pé ó mọ̀ mí tẹ́lẹ̀. Tó bá yẹ pé mi wà nù láìfù ọmọ ẹni, ọmọ ẹ ò ní kúkú tó kú yẹn, wọn ò ní bully ọmọ ẹ bó ṣe kú yẹn. Ó pọ̀ lẹ̀, mi ní small size lẹ̀ o. Size ọ̀gbá mi ó bẹ̀rẹ̀ láti medium. Mi tó bá béèrè fún small size, I no get small size. My ọgbà start from medium, large, extra large, XL, XXXL, LL times three times one. Bí ọgbà mi ṣe wà lẹ́nìyẹn. Ní kí Bukky, ní kí Wùnmí sọ fún ẹ, Wùnmí máa sọ fún ẹ, ó pọ̀ ńlẹ̀ yẹ́yẹ́. Tó bá yẹ pé mi mọ̀ pé wọ́n ń bully ọmọ ẹ, mo ti sọ fún yín pé àgbàlagbà ló tọ́ mi, mi kì í gbọ́ hip hop. Tó bá yẹ pé mi máa ń gbọ́ hip hop ni, wàláì ọmọ ẹ ò ní kú bó ṣe kú yẹn. Wàláì wọn ò ní bully ọmọ ẹ bó ṣe bully ọmọ yẹn, because me, I get mouth wey I fit defend your son. Ó kú, ojoyà tó kú má pọ̀, àmọ̀nà ọ̀run má lọ. Ó gbélé ayé, wọn ń lọ ọmọ ẹ kiri. The same ọmọ tó fèsì bọn tó ní "Shoot me." Mama, get down, let me open this for you and go back upstairs. Yeah, go back upstairs. Tó ní "Shoot me, shoot me." Tó bá yẹ pé ó ti kú ńgbà yẹn, ṣọmọ kẹ́kọ̀ọ́ tí ìbímọ fọ́mọ ẹ̀ ńgbà yẹn, Wùnmí ò bá ọ̀tá, Wùnmí ò bá ti kú ńgbà yẹn, ṣọmọ kọ́mọ ẹ̀gbọ́n ò tiẹ̀ ní lọ́mọ láyé. Ká ní bọ́ ṣe máa ń yìn kọ́nà ṣe mistakenly yìnbọn fún Wùnmí ńgbà yẹn, ọmọ ẹ máa kú, kò ní lọ́mọ láyé ni. Bọ́lọ́hún ò kó sọ́lọ́pàá yẹn lọ́kàn kó yìnbọn fún Wùnmí ńgbà yẹn. Ó wá ọmọ kan ṣoṣo tó filẹ̀ fún wa. A sọ pé a ṣe DNA under the constitution, you have no right. Jẹ́ kó máa yí yẹn. Tó bá ṣe bàlà bulubulu bàlà bulubulu bàlà, o ò ní right. Ṣé you dey craze ni? O ò ní right. But torí one thing or the other, tó bá dẹ̀ wù mí ni o, ní èmi gan ò ní right láti sọ fún pé kó gbọ́ ọmọ ẹ lẹ̀. Ṣé person go come meet me now say make I do my pikin DNA? Ṣé you wan kpai ni? Eh? But tó bá wù mí, Wùnmí lè ṣe. O máa ní court order. Wàá kọ́kọ́ ṣe ti Mohbad àti tiẹ̀. Tó bá wá ṣe yẹn tán, àwa ṣe ti Liam àti Mohbad. Tá a bá ṣe yẹn, season film ni o, ó gùn gan-an, ó gùn gan-an. Ẹ̀yin ẹ máa ṣe wèrè yín Naija, mi kò dúró ń bí. Gbogbo ọ́fíìsì tó yẹ kí n wọ̀ ni mò ń wọ̀. Ẹ wò pé mo kàn déédéé jáde ni. Kí tó bẹ̀rẹ̀ sí ní jáde, mo ti wọ gbogbo ibi tó yẹ kí n wọ̀. Tán bá dín tán bá tán bá tán, mo tiẹ̀ jẹ́rìí àwọn lawyers Naija. Lọ gba court order yẹn kó wá deny Liam of his rights.
Of his constitutional rights kan gbé lé ẹ lọ́wọ́, kọ́ ni kò lọ ṣe DNA Liam, bóyá sperm ẹ ló di Liam. Olófo, ṣọmọ pé Àyìnlá Ọmọwúrà ti kù ẹ́, ó ti kì ẹ́ kó tó kú. Àyìnlá Ọmọwúrà ti kì ẹ́ kó tó kú. Olófo, ọmọ ẹ̀yìn Ṣẹ̀fí Àlàó, kí ló ṣe náà ti bà ẹ́ jẹ́? Àwọn ọmọ yẹn ló bà ẹ́ jẹ́ náà. Kó tó bá kó tó ké bí egbére báyìí, wọ́n ti gbé bisikíìtì lé ẹ lọ́wọ́. Tó bá ti ń rìn báyìí, wọ́n ti gbé sweet lé ẹ lọ́wọ́. Ó wá bà ẹ́ jẹ́. Dúró gan, ṣé wọ́n gan ló gba Liam? Ó dà pé wọ́n ló gba Liam lábúrò. Àtìgbà tó ti bí Liam báyìí. No, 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 that's enough. You have two gummies already. Mama, that's enough. Go take, what is it called? Go and take chips. No more gummies. Yeah, take chips. Àtìgbà tó ti bí Liam ló ìṣòro ti dé bá ẹ, tó ti bímọ lé ẹ. Ṣé o mọ̀ pé wọ́n ní Wùnmí bímọ lé? Ọmọ tó kéré jù nu family yín ló yẹ kí Wùnmí bímọ lé. Bọ́ ìwọ ní Wùnmí bímọ lé. Ó ti mọ̀ pé tó bá ké, ò ní rí sweet gbà mọ́. Tó bá ti ké ẹ̀ẹ́n, ò ní rí bisikíìtì gbà mọ́. Tó bá ké, ò ní rí àwọn nǹkan tó yẹ kó gbà mọ́. Ṣùgbọ́n ti mọ̀ bẹ́ẹ̀. So at this point, ṣó ń gbọ́? At this point, ẹ Josie, wàá fẹ́ ńlá. Ó ń pariwo, wọ́n ń fuck Wùnmí, wọ́n ń fuck Wùnmí. Jẹ́ ká sọ iye antibiotics tí Wùnmí lò nínú ilé ọmọ ẹ. Jẹ́ ká sọ iye infection tí Wùnmí treat nínú ilé ọmọ ẹ. Ṣèbá dákẹ́ àsọ̀rọ̀. Antibiotics tó ń lò lọ, tó ń lò bọ̀ nínú ilé ọmọ ẹ, ṣé ká sọ? Infection tó ń treat lọ, treat bọ̀ nínú ilé ọmọ ẹ, ṣé ká bẹ̀rẹ̀ sí ní gbé wọn síta, ká bẹ̀rẹ̀ sí ní sọ? Kò ní dáa fún ẹ, Josie. Ṣé wọn kí ìwọ ló jẹ́ ká débi tá a dé yìí? Àbó mọ̀ kí ìwọ ló jẹ́ ká bára wa níbi tá a dé yìí? Ok. Bukky Jesse, orúkọ tó ní kọ́kọ́ tó ní kọ́ gbé mi síta, ẹ oníkọ́ gbé mi, oníkọ́ pé bíbi tó ń pè. Gbogbo ẹ̀yin tó ní kẹ́ pè pátápátá, tẹ́ bá pè, kò ní dáa fún yín. Tí ẹ bá ti pè, ẹ kò ní dáa fún yín, ẹ ní ṣoríire. Mi ò wá fẹ́ kẹ́ pè lásán o. Come physical, appear in physical, come to my address. Ẹ tó mọ̀ pé ẹ máa ṣí ẹ̀wọ̀n. Ẹ bá ṣà ti ń bọ̀ o, ẹ pọ̀ wá, ẹ̀yọ̀ kan ṣo kó má wá, ẹ pọ̀, ẹ pọ̀ kẹ wá. Kẹ wá bá mi ládírẹ́sì mi. Ṣóyè yín? Ẹni mò ń obstruct justice, ẹni kìíní kan kìíní kan. Why are you so daft? Why are you people so daft? Ṣé báwọn ìjọba ṣe ń ronú nìyẹn ni? Ṣé bí àwọn ìjọba tí wá ń bí o, ṣé bá ṣe ń ronú nìyẹn? There is a slogan here: if you see something, say something. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, if you see something, you say something. And it's not about that this person is my relative. Ọmọ yẹn jáde, ó sunkún jáde pé tẹ́ bá pa òun, ẹ má pa ọmọ òun. Ẹ sọ pé ó ń ké. The same way bẹ́ẹ̀ ṣe sọ pé ọkọ ẹ̀ ń parọ́ náà lélẹ̀ tọmọ yẹn fi kú. Tó bá yẹ pé mi wà ń bẹ̀ ẹ́, ẹbí náà ó pọ̀ ńlẹ̀ dáadáa. Instablog Naija, ìwọ tó wà behind Instablog Naija yẹn, tí aláyé bá ní kó dá fún ẹ, ẹni tó ní ọ̀run ò ní jẹ́ kó dá fún ẹ. Ó máa fọwọ́ ẹ gbé ọmọ sí kó tó kú. Mo gbọ́ pé wọ́n ń gba síta, ó pẹ̀lú ẹni tó publish ẹ̀ pé irọ́ ló ń pa. Mohbad tún fi kọrin nínú lyrics ẹ̀ pé Instablog Naija gan sọ pé òun pa irọ́. Instablog Naija, gbogbo oríire tó kù, oríire tó ti ṣe, tó bá jáde láyé, àwọn ọmọ ẹ máa lù ú gbàjú. Oríire tó bá tún wá kù kó ṣe ẹ́, játijàti rédèrèdè ló máa jẹ́ nígbẹ̀yìn ayé yẹn. For the fact that pọ́mọ yẹn pariwo síta, platform ẹ ni pé kọ́ má dá lóhùn tó manipulate nǹkan tó sọ, ká fi bára wa níbi tá a bá wa wà yìí. Ó tún wá dé lẹ́yìn, ó tún wá ń ṣorí burúkú ní ear infection. Tó o bá mú family member tó sọ fún ẹ pé ear infection ló pa Mohbad jáde, ó máa ráre kú ni. CEO tó wà behind Instablog Naija, játijàti rédèrèdè ló máa jẹ́ tiẹ̀. Játijàti rédèrèdè ló máa jẹ́ tiẹ̀. Instablog Naija, mi tí jẹ ata, mi tí jẹ po tálálẹ́ bá.
Ní kó dá fún ẹ, kò ní jẹ́ ẹni tó lọ́run ò ní jẹ́ kó dá fún ẹ. Òkú ọ̀run á wá nú ẹ̀ ń pàṣọ. Òkú ọ̀run máa ṣiṣẹ́ ṣìkàṣìkà. Òkú ọ̀run á ṣiṣẹ́ bó ṣe ṣe ń ṣojú. Nígbà tó ń ké síta, platform ẹ lọ ti sọ pé kó má dá lóhùn.
Young Daddy, should I carry on?
I'm enjoying it. Carry on, please.
Ó dẹ̀ kọnu lyrics ẹ̀, ó ní Instablog gan sọ pé òun pa irọ́. Òkú ọ̀run máa fìyà jẹ. Àwọn ò sọ pé àṣẹ DNA o, mo tún tún sọ, àṣọ pé àṣẹ lọ gba nǹkan tó yẹ kó gbà wá, then a lọ ṣe ibi tó yẹ ká ti ṣe. Àwa àdẹ̀kọ́ la máa sọ result fún yín. Àwọn ìjọba under the law, tó bá ṣe yẹ kán ṣe ṣe wọn á ṣe. Ojú àwa ti every one of you yín. Bukky Jesse, ìyá onírú, Òun wẹ̀ ní kúnra ni, òun wẹ̀ ní kúnra. Ó fẹ́ kí n support ẹ, mi ì dẹ̀ lè support ẹ. Èmi àti ẹ ò ní conversation rárá. Èmi àti ẹ à ní conversation on camera and behind camera. Èmi àti ẹ ò ní. But ó wá parọ́ mọ́ mi, kò ní dá fún gbogbo ẹni tẹ̀ ń sọ pé kí n má gbé family Bukky Jesse síta yẹn o. Ṣẹ́mọye picture family mi tó ti gbé jáde? Ó gbé tèmi, ó gbé ti mummy mi, ó gbé ti Liam, ó gbé ti bàbá Wùnmí. Ó wá lọ sí family house ní Ẹ̀pẹ́, ó lọ ṣe research, àbí bẹ́ẹ̀ kọ́? Ó sọ̀rọ̀ nípa great grandma mi, ó sọ̀rọ̀ nípa grandma mi, ó sọ̀rọ̀ nípa great grandpa mi. Ó tún wá kúrò ńbẹ̀, ó tún wá sọ̀rọ̀ tàwọn paternal side mi, ó tún gbé wá. At this point, anybody tí pọ́npọ́n bá gbà kó fara gbá ni ọmọ sàn yín ló kó pọ́npọ́n bá yín. Monica Osim, you are saying you are not related to Bukky Jesse. Are you not her brother sister-in-law? Àkọ́bí ìyá ìṣẹ́yàwó àkọ́bí ìyá ẹ̀kọ́ ní wo ni? So ó dé bólúgbọ́n, olúgbọ́n mú mọ́ra ni. Ó dé bárẹ̀sà, ó mú mọ́ra. Ó dẹ̀ dé bọ̀rọ̀gùn ilé ìlà, ó mú mọ́ra. Tí Bukky Jesse dé báyìí nìyẹn. Ẹ̀sọ̀fà alájà ò kó lọ máa jà rẹ̀ so. Kí bàbá ọmọ aláìgbọràn lọ tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́. Kálájà yín lọ má jà èso. Kí ìyá ọmọ aláìgbọràn kó lọ mú ọmọ àìgbọràn ẹ̀sọ́. Tèmi ló máa tí wá ló máa fi pìtàn. Tí wá ló máa fi pìtàn. Àti dákẹ́ for we have been quiet for the past 7 months. Tí n bá wá ń bá àbúrò mi jà, máa ń ranjú mi kalẹ̀ báyìí kó bá mi pa ẹ́. Ṣé máa ranjú kalẹ̀ kí kó bá mi pa? Ìjọ tí wọ́n gbé ṣóò jáde tó dárúkọ gbogbo family member ló ti bà ẹbí jẹ́. Tó bá mọ̀, ó ti bà family jẹ́, ó ti forí family gbára wọn. As we are talking, as I'm talking right now, ó ti mú orí family tó ń tò tẹ́lẹ̀, ó ti pín gbogbo wọn. Ẹ wá ń sọ pé kí n má gbé family ẹ̀ síta. Màá gbé síta mọ̀nà káì, and you can come for me. I dey kampe, I full ground. I dey kampe, I full ground. I'm not saying you should not seek justice. I'm not saying you should not talk about justice. Don't bully Wunmi. Don't bully Liam. You have no right to bully Wunmi. You have no right to bully Liam. You have no right to bully Iya Mohbad and Adura and Darosha. Kò sẹ́ni tó fún ẹ ní authorization yẹn. You are not authorized to do that. Get that in your fucking skull. Stop the bully. I am kicking against the bully of a widow. I'm kicking against the bully of a minor. I'm kicking against the bully of a grieving mother, grieving relatives. Their relative is still lying down there in the cold. He is not yet buried. They have a lot to deal with. So don't act to it. You can talk about justice. You can talk about his death. Kò kàn mí, but don't bully them to death. The case is still in court. Jẹ́ kí adájọ́ ṣe ìdájọ́. Don't bully them. I'm kicking against bully.
So you now wrote, you look at what you put down. Look at what you put out there. You said they should go and call. They should call them and tell them. So they are so dumb like your father Gilbert. Ọpọlọ wọn yòrò bí ọpọlọ Gilbert nínú kòtò. Wọn wá ní wọn ní go through due process. Kán tó wá kó handcuff sí Gilbert lọ́wọ́. Àwọn ogun ọ̀run kú ti kó handcuff sí Gilbert lọ́wọ́ níbi tó wà ń bẹ̀. Wọ́n ti sọ fún mi, àwọn ogun ọ̀run ti sọ fún mi lóru mọ́jú. Wọ́n ní kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere, kú iṣẹ́ takuntakun tó ń ṣe. Gilbert àti gbé, wọ́n ti gbé wo, wọ́n gbéràn Gilbert wá wò mí báyìí. Mo rí tó de ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́. Ìyá rẹ̀ mi wà mí tó ti ń ké, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìyá rẹ̀ mi wà mí tó ń ké lọ́wọ́ nu kòtò. Orí ìkúnlẹ̀ gan lọ́dá ìyá rẹ̀ mi sí pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́. Gilbert ó ti rí jàtìjàtì rédèrèdè lórí nígbà tó gbérun ẹ̀ wá fún mi lóru mọ́jú lẹ́nu lórí burúkú. So ìwọ ò lè gba nǹkan tó ń dish ẹ́, Bukky, o ò lè gba nǹkan tó ń dish out ẹ́, o ò lè gbà. Ọjọ́ mélòó mo sì jáde fún ẹ tó ti fẹ́ ya wèrè sí ìgboro? Aláyé, calm down now, calm down. Ó pọ̀ ńlẹ̀, mo ń bẹ́ mú step by step ni lọ́bí wù mí ẹ́. Ó pọ̀ lẹ̀bọ̀ mi ní small size, mi ní, mo ní medium, mo ní large, extra large, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, times three, times four. Kò yẹ tó bá ṣe fẹ́ ni kò order, ó tún lè pre-order gan. Àjẹ́ màá dẹ̀ ṣe delivery fún ẹ to your doorstep. For the past 7 months, you've been bullying this girl. She came out again crying. She's not even saying don't kill me. She said you can kill me, but don't kill my son. You now think I will be quiet? Gbogbo ẹni tó bá sọ pé bí mo ṣe ń gbèjà àbúrò mi yìí kò dáa, ogun láká yọ̀ sí mọ́lẹ̀, olómi lè fẹ̀jẹ̀ wò láṣọ lè fi mọ̀ kí mọ̀ bóra ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ tọmọtọmọ. Ẹ gbà yẹn. Tolólórí burúkú ni ẹni. Ẹ ṣé o mọ̀ pé bí Gilbert ṣe da Cele rú nìyẹn? Bí Gilbert ṣe da Cele rú nìyẹn tó kówó Cele jẹ. Ṣé wọn kàn gbé Gilbert lọ sẹ́wọ̀n? Ṣé wọn kàn fi ọ́n gbé Gilbert lọ sẹ́wọ̀n nígbà tó kówó Cele jẹ? Bí ó ṣe da Cele rú rẹ̀, ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run bá wa mú sọ́dọ̀. Ọlọ́run bá wa mú sọ́dọ̀ tó jẹ́ pé ká ní Gilbert lẹ́mìí gígùn jù bẹ́ẹ̀ lọ ni. Ah, Ọlọ́run jẹ́ ká bóyá nìkan tó máa jẹ́ Celestial máa wà lẹ́nu mọ́. Olórí burúkú aláyé bàjẹ́. The worst you can do, come after me. Wo, máa bẹ́ẹ̀ ná tán bí owó. Bukky Jesse, máa bẹ́ẹ̀ ná tán bí owó, máa bẹ́ẹ̀ fọ́ bí aṣọ tẹ́ru, ṣọmọ tẹ́ru, máa bẹ́ẹ̀ fọ́ bí tẹ́ru, máa bẹ́ẹ̀ ná tán bí owó. Ó dé bá Wùnmí lẹ́nìí, ó lè dé bá mi lọ́la. Àbúrò ní kàn wá tọmọtọmọ. Mo máa bẹ́ẹ̀ ná tán bí owó. Àtijọ́ tẹ̀sẹ̀ wo mi wá, tó bá ṣe ń jáde, màá máa jáde fún ẹ. Josie, òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ ọbẹ̀ o. Òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ ọbẹ̀ o. Òṣì ló ń ṣe Josie, òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ ọbẹ̀ o. Òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ ọbẹ̀ o. Òṣì ló ń ṣe. Àánú ẹ ló ṣe mí. Àánú ẹ ló ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn pé kó o bíbèjì kó tó bóra. Josie Alọ́ba, ṣé wọn kí wọn ló kó gbogbo ilé rẹ̀? Àtẹ̀yìn olórí burúkú tẹ̀ ń sọ pé mi mo kọ́kọ́ jáde. Ìyá Lọ́ládé ló kọ́kọ́ jáde níbi tó ti lọ sin Mohbad. Ìyá Lọ́ládé ló kọ́kọ́ jáde. Ìgbà tó wá sin Mohbad tán, ibi tí Ìyá Lọ́ládé ti jáde ń burial site, mo ti wá bí wọ́n kẹ́, ah, mummy, ta lẹ́ni yìí? Ta lẹ́ni? Who is this woman? Ni mummy ní, ah, boyfriend, girlfriend Josie ni o, girlfriend Josie ni o. Wọ́n á ní, ah, girlfriend ẹ, kí ló wá kan girlfriend tó ń gbé tó sọ pé kán wo ibi tíyàwó ẹ̀ bá dé? Josie tún wá délé, Josie tún wá ṣe interview. Tẹ́ ẹ̀ bá rántí, ẹ padà lọ wo fídíò yẹn sí ìgbà tẹ̀mí jáde lọ́dọ̀ Bridget, ẹ mummy Summer. Ẹ lọ wo time frame yẹn, ẹ lọ wo time frame tìyá Lọ́ládé, ẹ wá wo time frame Josie. What do you need? Can you go back upstairs, please? I'll be done shortly, okay? Go back upstairs. I don't want you guys down here. I go. What do you want? Do you want to pick something up?
Yeah.
What do you want to pick?
No more gummy. You guys have had a lot of gummy today. Go and take chips. So, kí tó ṣẹ̀ wá jáde, tó bá yẹ pé àti ẹ̀ mọ̀ pé a máa bára wa níbi tá a bára. Kí ló dé? What is it? You want DNA? Go get court order. Àlàyé, ṣé wọ́n bá mi dì ẹ́ ni? Ẹ́ ọlọ́gọ skibidi, ọlọ́gọ bí ọ̀gọ́ skibidi táwọn ọmọ mi máa ń wò, ṣé wọ́n bá mi dì ẹ́ ni? Ṣé wọ́n ń dì ẹ́ ni? Ẹ́ ó dẹ̀ ń ṣẹlẹ́yà mọ́léyà, ó ń ṣòṣì bẹ̀rin aṣẹ́wó. Ẹ́ wọ́n jáde lọ́dọ̀ Bukky Jesse, ó ní tìjú, wé ní tìjú, wé ní rórì rárá. Jòsí wé ní tìjú, wé ní rórì. Bukky Jesse tó gbàdúrà jáde pó lè ní Bukky Jesse tó bú ìyàwó ẹ, Bukky Jesse tó ń drag àwọn ọmọ ẹ, ó tún wá jáde lọ́dọ̀ that same blogger. Joshua fẹ́ kó tún fẹ́ kó máa bẹ́ẹ̀ drag Blessing ni. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní drag Blessing sí, o ti gbàgbé pé Blessing wà nílé ọkọ. Ṣó ti gbàgbé pé wà nílé ọkọ? Àwọn ẹbí ọkọ, àwọn ọkọ, àwọn family ọkọ Blessing, wọ́n tún máa bá Blessing pò wèrè. O tún fẹ́ lé Blessing lé ọkọ. Òun wẹ́ni kúnra ni, àdúrà ò sí lọ́dọ̀ ẹ mọ́, everybody ò sí lọ́dọ̀ ẹ mọ́. O wá fẹ́ o fẹ́ rob Blessing so that Blessing á lè support ẹ. Ẹ ó ti ṣí, ó ti ṣí. Jọ́sí Alábà, ó ti lulẹ̀, ó lulẹ̀ LP. Jọ́sí Alábà, LP, LP, LP. Jọ́sí lulẹ̀, LP, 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 LP. Torí wa, ìwọ ló kó wa síta bí ọmọ ọjọ́ 8. Ìwọ ló kó wa síta bí ọmọ ọjọ́ 8. Ògùn ẹ ìyálọ́ládé, ìgbà tó kọ́kọ́ ṣe live kinní tó ń sọ̀rọ̀, ó pé ògùn ẹ mọ́ra pé à má balẹ̀ mi jẹ́ kẹ́ má balẹ̀ mi jẹ́. Wùnmí, ìwọ náà ṣẹ̀ mí o, Wùnmí. Nígbà tó mọ̀ pé tí Jòsí bá ti ń ké tó ti ń rẹ, sweet àti chewing-gum lẹ máa fi ń bribe ẹ̀. Nígbà tó mọ̀ pé sweet àti chewing-gum ni wà tí Mohbad máa ń rà fún tó máa fi fi yín lọ́rùn lẹ̀. Ìgbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní rin yẹn, tó ti ń ké, wàá dẹ̀ ti wá sweet àti chewing-gum, wàá ti fi shock ẹ̀ lẹ́nu. So wàá ti fi shock ẹ̀ so that á máa rún yẹn, á máa jẹ́ ẹ́. Mi ì dẹ̀ tún blame ẹ náà. Téèyàn bá ra sweet àti chewing-gum títí tí fún ọmọ ṣe báwọn ọmọ tèmi náà ló ń ké yìí tí mo sọ pé ìjẹkújẹ tọ́jẹ ti pọ̀ jù. Jòsí má joyè oníjẹkújẹ ẹ. A mọ̀ pé wọ́n lọ bímọ lé. Àtìgbà tó ti bí Liam ní ẹ ló ti ń rin ẹsẹ̀ bí olóṣì babaláwo. Ó kàn ń rẹ́ ní, ó kàn ń rẹ́ ní. Wọ́n fún ẹ feeder, kò rẹ́. Wọ́n fún ẹ sweet, kò rẹ́. Wọ́n fún ẹ chewing-gum, kò rẹ́. Àfìgbà tó kékékékéké tí gbogbo aládùúgbò mọ̀ pé wọ́n bímọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ lé ẹni. Ìgbà tí Wùnmí wà nú oyún náà, bó ṣe ń rẹ ṣẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ń pacify ẹ pé òkè téèyàn bá lóyún lé ọmọ, bó ṣe máa ń ṣe èèyàn nìyẹn. Oyún tó nílé ẹ ló jẹ́ kí àwé máa mú ẹ, torí àwé yẹn dá ẹ láàmú gan nígbà tí Wùnmí wà ní oyún. Àwé yẹn mú ẹ gan. Sọ adé wọn pé tó bá bímọ tán, àwé yẹn máa fi ẹ́ lẹ̀. Nígbà tó tí wọ́n ṣe bímọ lé ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ ayọ̀pọ̀ bímọ lé ẹ.
Queen of Energy.
Ó wá bẹ̀rẹ̀ sí ní má worry, Liam máa tó pọ́jú.
Yes.
Can you pause there? Thank you. Thank you. Okay. I don't even know where to start from. But you know, she has begged for forgiveness, yo. Abi? She has begged for forgiveness. She has begged for forgiveness. Mona no forget.
I just dey shake my head for here. I just dey shake my head. I dey shake my head for Karimo.
Karimo has begged for forgiveness, forgiveness.
That is it. That's the way of God.
Queen of Energy, do you have another one to play?
She have begged, she have begged.
I just sent songs to you now.
Can I say something quickly before Queen of Energy?
The one of VDM or Karimo still, because he analyzed it today as well.
Okay.
Queen of Energy, let me just say this thing first.
Okay.
Karimo, Karimo is the true definition of shameless, useless, reckless, and mannerless human being.
Mama, hurry up, because you know I don't get
That's just Karimo. All the lessons he has them.
You don't ask for
Which forgiveness? That song she's even that song now is really good for her. Since she was singing that song for Baba, now the song is good for her. Karimo LP, Karimo LP. Let her be singing the song for herself. Since she was singing it for now, it's for herself. Let her be singing it for herself. Very reckless and useless human being. She now she's reaping what she sow, and people are saying, "Let's pity her." Let's pity who? All this rubbish she was saying before, let her enjoy her karma. Let people just Karimo that cried for people to believe that what she was saying about Baba was true. Now she's crying again. You people want to take that kind of cry. Say she's crying. Let's pity her with crocodile tears. She never see anything. She go suffer. Let me stop there first. Let's listen to another one.
It is well. Your Daddy, is the same video you sent me. I think I've played this one as well. Okay, let me play this VDM one. She did this video today. I came across it on Facebook, so let me play.
All right, so Mohbad wife, sister, come out 2 days ago. She come make a very strong allegation and revelation against her own sister, wey be Mohbad wife, right? She talk that thing finish. I dey wait, I dey study all the media people. Nobody talk anything, no. Maybe because they don't want to say Very Dark Man is right after all. But let me play it and then let me play some other videos, right?
Injustice for Mohbad. Ẹbí Wùmí pé kí ló ṣe railing sílé Mohbad?
Yálà ọmọ ìyá ọmọ bàbá.
Railing sílé Mohbad yẹn. Railing sílé Mohbad yẹn kò dédé bàjẹ́ o. Ìjà tó jà lálẹ́ ẹjọ́ yẹn tó lura Ẹ pé Wùmí kẹ́kí nǹkan tó fàjà yẹn.
90 OP.
Ó bọ́ ta kó ṣépè sí pé òun ò bá Mohbad jà kó tó kú. Owó lórí burúkú ọmọ yìí. Ìjà tó bá jà kẹ́ tó lọ pé nọ́ọ̀sì bọ́ta kó wá ṣàlàyé. Olórí burúkú ọmọ yìí. Wọ́n ní òṣèré tó bẹ̀. Ẹ lọ ń dig past mi. Ẹ lọ ń dig past mi. Ẹ lọ síbi tí wọ́n ti.
So basically, yeah, this lady just alleged and claimed that Mohbad and his wife fight. Say make the Wunmi come talk wetin be that fight wey make she go call nurse. Do you understand? Which I always emphasized on before. I said it's possible that there was a fight, and she has confirmed it. Now, let me play some videos of them where nobody really listening to, right? Let me play some.
Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My sons are dead.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Why the WhatsApp we share love? Where is my line? Where is everything? You want to fẹ́ fi you yẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí tó bá ti pa mí tán ló máa post conversation rẹ̀ ló fẹ́ post àbí?
E surely come to pass.
You heard it, sir. People agree. He said, when you got that WhatsApp, two of them get iCloud together. Where's the WhatsApp? Apparently, from this talk, you will not say evidence is there for that WhatsApp, that particular WhatsApp where the boy the action and the phone. Do you understand? No, that particular phone, where is the phone? The sister also don't talk about the phone. So where is the phone? All those people when it doesn't, she's mourning, she's doing this, she's a lot of things what we don't ask. Nobody don't hear anything. DNA up to tomorrow, they never do DNA. All I hear is, you resemble Mohbad, the baby look like you, the baby look like you, the baby look like you. DNA, you don't run. They bring different stories come. DNA, they don't run. Now to prove that una Queen Mother and Co knows what actually happened to that boy. Listen to this.
The camera is outside now, not inside the living room, not in their bedroom, not in their staircase, outside.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did the camera outside turn a 360 degree now?
You don't know. She confirmed it that Mohbad kpai inside the house. That even if they get CCTV camera, e no go show wetin dey inside. That was the video she made the day when she dey do live video against me. She come mistakenly come lose guard, come talk am. You understand? She mistakenly lose guard, come talk am. Now, this girl sister don come out, come talk say there was a fight that day between her and Mohbad, wey fit possibly lead to wetin kpai am. The nurse wey dem go carry come, una say the nurse chook am, wetin, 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 the nurse give am which injection. Why una call nurse? Nobody know up till today. Now, this girl and Mohbad get the same iCloud. Do you understand? Person wey get your iCloud get access to all your life. Do you understand? So now that person be the real suspect if anything happen. But Nigerians say, oh, very Dark Man is innocent. She is money. Oh my God. He's trying to divert justice from. Okay, now where's your justice now? Hmm? Where's your justice? Iyabo Ojo don show una say, okay, you people were playing. She don confirm am now. Where is your justice? You hear wetin the boy talk at the end of the video? Man, play am again.
Where's my other phone? Where's my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Where all the WhatsApp we share law? Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post àbí.
And guess what? Na she post am o. This video now, na she record am. The guy talk am there. He say, na this one now you wan post if I don kpai abi. And true true, they post am. You understand? But anyways, like people, they no want make Very Dark Man, make they talk say wetin Very Dark Man talk na true. Or wetin Very Dark Man talk don dey make sense now. Nobody wants to admit. They want to stay with the narrative. Oh, Very Dark Man is the one that distracted justice. Blah, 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 blah. Up till now, all wetin we ask never come out. DNA no come out. She dey use the same iCloud with the boy. That means she know the in and out of the boy. Do you understand? If there was to pick a suspect, she's the main suspect. I still remain. But anyways, the case that was scatter, let's do this one. Now, the only reason for post this one, I say, okay, una see you. Una see wetin don dey happen. And again, Naira Marley na very mumu person at the end of the day. Don't you think it's time for you to come out, sit down, explain, talk a lot of things so you know? Do you understand? Wey fit even help lead. You just sit down for. Anyways, peace and love. Don't play.
If I know that, I forget that, but don't come.
All right, that's a Very Dark Man. He's spoken about the case today. So, Yoda, do you want to talk about it before we move to the next chapter?
No, no, no. I'm not talking about Very Dark Man. No. Now that Karimo, this thing, the last video. Let me get it. Now, I hear video.
Good morning, Young Daddy, please. Good morning, everybody.
This is Young Daddy. This one here. One second. Mommy.
Okay.
Joseph Aloba, ṣé o mọ̀ pé kò ní dáa fún ẹ?
Pause it like that. Let mommy
Karimo don blow up.
This one we don play am before.
No, the one check for the one we never play. Mute make you check for the one we never play. I'm not giving one see. Yeah, Mama T, let's have you.
Thank you. Good morning, everybody. Good afternoon. Good evening. Good night. Ah, yesterday I was on your platform, Young Daddy. I don't know what happened. I was dropping, dropping, dropping. I don't know. Anyway, we thank God for everything.
You see, it is network.
Hey, Young Daddy, you all get your body. Alare, Alaje. I no dey house. I no dey house.
Look at Adama now. Adama say, somebody pick me up back, please. No be na network.
Dropping, coming, dropping. I said, maybe it's network. But when I go to my mommy platform, the courtroom, I did not drop there. I said,
You no dey Cotonou now. Me na Cotonou me dey. Maybe na the network.
Young Daddy.
Now,
Mama T.
Good morning, sir.
Long time, oh.
Long time, sir. Good morning, sir. How is the children?
Fine, family. Yeah. Vengeance, honorable host.
Ah, my vengeance, I beg me, I give my honorable vengeance, may first talk first. I beg. Sorry, sir. Mr.
No, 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 Mama T, Mama T, talk, talk, talk.
Vengeance.
You this question.
Okay, sir.
That video of the phone, do you think we should play it now?
We are going to play the video of the phone. Just hold on now. Wait. Hold on. We will play them now. Yeah.
When they tap tap, when they share share. Tap, tap,
Gracie the best said today na im birthday. Gracie, we go celebrate you now. Calm down now.
No worry, now Gracie, make we never break now.
Okay, sir.
Check your flagged reports if it's too much. Okay.
Okay, thank
Yeah, Mama T, let's have you, please.
Okay, thank you, sir. You know, from the beginning of this case of Mohbad, the Very Dark Man always said that. I remember the Very Dark Man said there was fight in that house. And he also said that, look at the guy that announced Mohbad is dead. His face was swelling. Because the Very Dark Man already knew that there is fights. Wunmi fought with Mohbad. But in the beginning, Wunmi did not even say that when he writes that eight post on his Instagram.
I want to eat ice cream yesterday.
And for Karimo that is coming out now and be pleading. This is what Mohbad said. He said, "Baby, don't give me medicine after death." This is what is going on. This is what Karimo is doing. Medicine after death.
Network again.
Again.
Please, let's tap tap. Please, let's tap tap. Oh.
Abeg, make una tap. Hey, network don drop this one again. Ah, Jesus Christ. Make una tap now. Hey, power tap, power tap, power tap, tap, tap.
Daddy, check that thing. Check that thing they say you should check. What is it again?
I don't know now. Who they say I just share one report. Me, I no sabi all this thing now. I no sabi. I be close. I don't know all this thing. And now only tap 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 and share share share. I know. They say make I check one report.
Ask Ish now. Now Ish, I think Ish has been Ish will know it now.
Ish is busy. Okay,
Oh, it's busy. Okay.
You can only check anything.
Yeah, I think it's back.
You can only check anything until the live stream ends. You can't check live.
Oh, okay. But before you come back next time, check oh, so that they will not be dropping. You know, yesterday was
Wait, wait, they say make I check, abeg.
Report cases now. Go check your case file. How many times they don't
He said make you check your flag something.
Flag archive?
I don't know where I go see that one, no.
This will tell you.
Well, if this thing too much, me I go just off the live, go sleep. I don't know. No, that the person want do show. I never check the report of my. You go dey check. You see, somebody don go down again. Now, wow.
Somebody don go down again. Oh.
Anybody will go down, when I just manage that, I don't know anything. So, Queen of Energy, are we through?
Let me say just these two lines on VDM post.
Are you saying it? Are you sure it's two lines?
Yes. Two lines.
Don't give us. Don't just say you want to say something.
Two lines in 2 minutes.
Okay now.
Let
The line might be long, but two lines in 2 minutes, please. What I want to say concerning VDM, whatever it is, his last statement that is it not that Naira Marley is a fool or something like that? That is it not the right time for him to come out and speak? Let us lend our voice to that guy's voice and call on Naira Marley to come and speak out. Karimo has spoken. Everybody has spoken. Naira Marley, who is an actor, one of the main actors in the scene of Mohbad, is here to speak out. Naira Marley, this is time for you to come out, come and speak. And your friend, VDM,
Very Dark Man is advising you, this is the best time for you to come out and speak. Help yourself, help justice, and help this case. Come and speak out. Naira Marley, it's time for you to speak out. That's all I have to say on what VDM said. Naira Marley, we are calling on you. Come and say something. Thank you.
That was short. That was short and sharp. I think Mr. Grace have to be doing his birthday every day. Today was very short. Let me clap. It can only happen on your birthday, sir. Sir Gure Gure. Can only happen on your birthday. God damn it.
Is it the same network that has dropped Vengeance?
You see?
Is it the same network that has dropped Vengeance?
It's network that is dropping people now.
Abeg, let your network stay on your side o. Don't let it come to this our side.
Okay, Queen of Energy, are we through with
I think we have one old one. Let me see this one here.
Just play. Let's see the intro.
Okay.
Let's hear the intro.
Asking that question. Why was Mo hurriedly buried? Why tó ṣe sáré lọ sin Mo? Why tí wọ́n ṣe sáré lọ sin Mo? Mi ò ní yé béèrè question yẹn. Why tí wọ́n ṣe sáré lọ sin Mo? You are telling me to keep quiet. You are trying to shut me down. I will not keep quiet. I will not stop asking that question. Why tó ṣe sáré lọ sin Mo? 72 hours. Ẹ̀ ń sọ pé kán béèrè àwọn tó wà láàráùndì Mo 72 hours. Kí Mo tó lọ sí show, Mo lọ sí bar, Mo kọ́kọ́ jókòó ní bar kó tó lọ sí show. Mi ò ní yé béèrè question yẹn, why tó ṣe sáré lọ sí Mo. Nígbà tí Mo kú tán, èèyàn kan tó donate owó pé kó fi ṣe burial Mo. That same person, ẹni tó ń bully widow Mo, ẹni tó ń bully widow Mo ní Àbújá, that same person náà ló tún wá gbé ẹni yẹn wá sí Èkó, tí wọ́n jọ ń mu ọtí, tí wọ́n jọ ń jẹ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ má sùn. Do not sleep. And heaven knows that I want.
Senator, you want to speak? Queen, pause. Senator wants to speak.
Good morning, everybody, once again. I want us to be sensitive while we are listening to this clip. Now, sorry, my this thing. You all have been contemplating on why a certain individual sends money. Now, if this woman who is an insider claims that the money was sent, because she is saying it in this place now, she said, and I quote, "Èèyàn kan tó send owó," underline, kan fi ṣe burial Mo. Underline, kan fi ṣe burial Mo. In English, it means the person who sent money for Mo's burial. Because we are not inside, we are outside. We have only been contemplating, thinking outside of the box, blah, blah, blah. Some people don't even want to talk about it. Personally, I don't talk about it. You understand? But this person is saying, as an insider, this person is saying someone who sent money sent money for Mo's burial. Good morning, sir. Because when they sent money to Baba, Baba was like, the money is for what? Just they give it to the PA. You understand? So was the person expecting a burial to be done that very day, that very time? If there was already an embalmment, was there a prior communication? Honorable York, your son is moving in front of the camera, please. If there was an embalmment earlier on, Now, we are just trying to think. You get, if there was an embalmment earlier on, was there a prior communication between the people in the house and the person who sent the money? We are just asking question. You understand? What does that person who sent the money have to do with the? Is there any relationship? Is there any correlation between the money, the embalmment process? Has any other money been sent? Sorry, has any other money been sent throughout the time that Baba Mohbad arrived in that house? What have they been talking about? What is the communication that has happened between them? Because she's saying now it's an allegation. It is an allegation. She is saying èèyàn kan tó send owó. You understand? It's from the testimony of her mom. She can't say she didn't say it. She recorded it. It's a video. It is a video. Èèyàn kan tó send owó pé kán fi ṣe burial Mo. I hope we're going to pick something out of it because every statement these people make, you understand, is a clue to where we are going to. We are not condemning nobody. Just like I used to say, we are only analyzing objectively. And when we see traces, we bring it out. We are not bringing it out for content sake. We are not bringing it out for anything sake. We are bringing it out to help the investigation. So this is to the Nigerian police. Someone made a statement. Someone made a statement, and let us look into that statement. Everything matters. Thank you so much. You can continue. Thank you.
Benejika, are you there?
Oh, okay, can I speak now?
Okay, speak, ma'am. Before network.
Okay. What I want to say is that Very Dark Man know a lot, but he cannot speak. He cannot speak many things that he heard about the kpai of Mohbad. Likewise, Iyabo Ojo. Iyabo Ojo knows a lot of this kpai of Mohbad. What Iyabo Ojo is doing is blackmailing. He's blackmailing Naira Marley. Not even Sam Larry, it's Naira Marley. Because he have Banamish with Naira Marley. Iyabo Ojo wants Marlians. Also Wunmi. Wunmi also, she's Marlians. Iyabo Ojo is a wicked, wicked soul. He doesn't love Mohbad. Also, Joseph Aloba, Iyabo Ojo, no love. He hates Baba, but he cannot speak it out. That is why he's doing cunny cunny. I remember when Iyabo Ojo was saying something in Daddy Freeze platform, and a lady said, "Why do you went to go and visit Bosede 77, 79, but you could not go and visit the father that took care of this boy?" He said, "No, you know Ikorodu, this, that." And he was saying that when he called Baba, this is what Baba was telling him about property. I said, ah, ah. I said, why this woman is saying this word? There I knew that there is something fishy somewhere. And there is a day that Iyabo Ojo came to their own platform and said, ah, ah, a celebrity that was champion in the justice of Mohbad, that was shaking his useless head. Ah, Naira Marley, I will deal with you. I will do this. You need to come back to Nigeria.
Mommy T, Mommy T, abeg make I play This last voice now. I have an appointment, so I need to leave the house. Let me play it, then I can go. Then you guys can talk about it, please.
Jọ nínú ẹ̀yin 10% ẹ bá believe mi, ẹ jọ torí Ọlọ́run abiyamọ, ìkúnlẹ̀ abiyamọ, wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ wọ́n pa làpálàpá. 72 hours kí mò tó kú láàrin ẹ̀, ó lọ ó yà ní bá ẹni tó host show yẹn. Ṣé ẹni yẹn reach out sí opó Mo? Ṣé ó reach out sọmọ Mo? Ẹni tó gbé show wá sí Ìkòròdú gbọ̀ngàn, ẹni tó pe Mo sí show, ṣó reach out? Mo sọ láàárọ̀, mo sọ pé show yẹn ara fún ọmọ yẹn náà kó tó lọ, ara fún oníkálóhùn ò tí ì gba owó ni, ó ní show yẹn ò wò ó lọ, ara fún ó ti débẹ̀, ó ti gbọ́ owó tán kó tó máa sọ. 72 hours kí mò tó kú, heaven knows. Mo ìṣẹ̀dá ilé rí pé anywhere tó bá wà, ìṣẹ̀dá ẹ̀ rí pé justice ni mò ń wá. I will not keep asking that question. Why was Mo horribly buried? Why did they attempt to bury Mo in the midnight? You are telling me to stop because you are gaining money from it. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe show tó ń gbà torí owó tó máa gbà lórí Mo, mo fi owó yẹn tọ́ ọmọ, ọmọ yẹn ò ní ṣoríire lójú ẹ̀mí ẹ̀ kó tó jáde láyé. 72 hours kí Mo tó kú, Mo yà ní bá fídíò yẹn wà online tó ń jáde láti ibì kan pẹ̀lú àwọn èèyàn kó tó máa lọ sí show. Ó ní ìjókòó kan pẹ̀lú àwọn kan kó tó máa lọ sí show. Ilé ẹ̀kọ́ ló gbàdé show. Ó kọ́kọ́ yà níbì kan tó jókòó lọ pẹ̀lú àwọn tó host show yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn. Mò ń pariwo ẹ̀wọ̀n pé mò ń gbèjà àbúrò mi. Mi ì gbèjà àbúrò mi nìkan, mi ì gbèjà àbúrò mi. Ẹ má sùn. Ọmọ́wùnmí ò jẹ́ gbé òní kú gbì. Ọmọ́wùnmí ò jẹ́ gbé òní kú gbì. Èèyàn tí ó fi owó ránṣẹ́ pé kí wọ́n ṣe, pé kí wọ́n ná kó fi ṣe ètò òkú Mo, ẹni yẹn náà ló tún wá gbé ẹni tó bully opó Mo, ẹni yẹn náà ló tún wá gbé wá sí Èkó, tó ń fún ló tó ní kó wà lóòtẹ́ fún iye ìgbà tó bá wù ú. Ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká jí. Èmi ò ní sọ̀rọ̀ o, mi ò ní sọ̀rọ̀, àmọ́ mi ò ní dákẹ́. Mo gbogbo ẹnikẹ́ni tó bá náwó nínú ikú ẹ, ikú ni kú òní, mi ò mọ bó ṣe ń pa àwọn yẹn, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú ẹ, tí ò jẹ́ kó dàgbà, tí ò jẹ́ kí ìlérí Olúwa nínú ayé ẹ, tí ò jẹ́ kó ṣe, bó bá bígbà ọmọ kò ní kú kankan tó jáde láyé. Gbogbo ẹnikẹ́ni tó ń rún ẹ lọ sí àjàre má bọ̀, á fọwọ́ ìgbọ́mọ sí. Gbogbo ẹnikẹ́ni tó ṣe ẹ nípìn Mohbad lérí Olúwa, ó dùn mí pé mi ò mọ̀ ẹ́ dáadáa kó tó kú. Gbogbo ẹnikẹ́ni tó ṣe ẹ nípìn, tí ò jẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ láyé ẹ, tó ń mú ẹ lọ sí ìrìn àjò tí ò wù ẹ́, tí ò wù ẹ́ lẹ́dàá ẹ, bó gbígba ọmọ láyé kò ní kú kan, kò ní kú ẹyọ kan, wọn ò ní fìrọ̀rùn lórí ayé wọn. Rádaràda rédèrèdè ló máa jẹ́ tiwọn, orí burúkú ló máa ṣe. Ikú tó jẹ́ kó kú, tó wá ń wá bí tó fẹ́ pìyìn ẹ̀ mọ́. Ọmọ́wùnmí, mo mọ̀ pé ò jẹ́ gbì, ò dẹ̀ lè kú gbì, ò jẹ́ gbì, ò lè kú gbì. Ṣebí tó wọ́n jáde, ó tweet pé wọ́n ti pa owó ẹ, wọ́n ṣe wọ́n pé wọ́n lọ́ máa pìyìn ẹ̀ mọ́. Mọ́wùnmí, ò jẹ́ gbì, ò ní kú gbì. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ tòótọ́, tẹ́ ẹ̀ kì í ṣàwọn tó wà lórí Facebook tó fẹ́ monetize, tó fẹ́ monetize. Ṣèbó níye tó ń wọlé lóṣooṣù fún gbogbo yín? Ẹ̀yin tí TikTok, ṣebí daily pay lẹ́ ń gbà. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, mi ò jẹ́ ₦1 mú òkú tó kú. Mi ò dẹ̀ nítorí pé owó ti máa rí ń bẹ̀ kí n wá máa ṣe àbòsí. Ìwọ̀nba tí mo ní ó tẹ́ mi lọ́rùn. Iṣẹ́ ọwọ́ mi ò kí kò ní tàn mí jẹ. Ẹni mi kàwé, ẹni mi kàwé, mo kàwé, ṣùgbọ́n mi wà expose. Grandma ló tọ́ mi. Gbogbo èbú tó bá wù yín kẹ́ bú mi. Mi ò wà expose tó level tiyín ni mo ṣe jẹ́ nuisance. Mo gbà á mọ́ra. Pọ̀nmọ́ ni mò ń tà, mo gbà á mọ́ra. Onípọ̀nmọ́ ìlú òyìnbó, owó tí bá pọ̀nmọ́ Tí bá ta pọ̀nmọ́ $10, ẹ ṣẹ́ $10 yẹn sọ ní pọ̀nmọ́ Nàìjíríà. Èmi gba gbogbo ẹ̀ mọ́ra. But you cannot shut me down. You cannot bully me and shut me down. It will not be, I will not do it. 72 hours kí mo tó kú. Mo ò yà láti lé, mo ò yà sí show directly. Mo ò yà níbì kan, ó ní ìjókòó níbẹ̀. Why? Okay, ẹ jẹ́ kí n tún ṣeré. Why tí mo, despite bí traffic ṣe pọ̀ níbi show yẹn, mo insist pé I want to go home, I want to go home. Ṣàfẹ́ máa lọlé. Ilé kọ́ ló yẹ kí mò ń lọ́jọ́ yẹn. Ó yẹ kí mò ń lọ́ọ̀jì sí Kòròdú, kó lọ wo ilẹ̀ tó rà fún lórúkọ Liam. Tó bá wá kúrò ń bẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kó gbalé. Ìgbà tí ló tó ṣàì sọ pé take me home, take me home, ẹ tún wá padà sórí stage yẹn. Ẹ lọ wo bí mo ṣe ń ṣe. Kò ń ṣe under drug influence ni mo wà o. Ẹ lọ wo bó ṣe ń ṣe. I will not keep asking that question. Why the rush? Why the rush tó fi sáré lọ sí Mo? Why the rush? Nigerians, mo ń bí ẹ̀yin. Okay, mi Nigerians, mi wá tí ẹ̀bẹ̀ yín Nigerians mọ́. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ tòótọ́ tó gbin lórí ọmọ, tó gbé oyún oṣù 9 bẹ́ẹ̀ tí ẹ̀ gbin lórí ọmọ, ẹ gbé oyún fóṣù 9, ẹ dẹ̀ ṣe C-section oṣù 9 tẹ fi gbé oyún mọ́ àbí tẹ fi gbé oyún ọmọ. Ẹ jọ ìkúnlẹ̀ abiyamọ, ẹ̀yin abiyamọ, kí ló dé tó lọ sí ìlérí Olúwa ní kíákíá? Kí ló dé tí wọ́n sin ìlérí oní kíákíá? Ìlérí Olúwa, gbogbo ẹni tó ṣe nípìn kò ní lọ láyé láì jẹ̀yà. Gbogbo ẹni tó ṣe ìlérí Olúwa nípìn, tí ò jẹ́ kí ìlérí tí Olúwa kò ṣe nínú ayé ìlérí Olúwa, wọ́n bí gba ọmọ kò ní kú kan. Tó bá bí gba ọmọ kò ní kú kan. Kí ló dé tó sáré lọ sí mọ́? Kí ló dé tó jẹ́ òkè sẹ́yìn gbọ́ nǹkan kan lẹ́nu? Ṣebí àwọn tó ara àwọn tó host show náà ló tún ló wà níbi tí ẹni tó ń bully opó mọ́ láti Àbújá, ṣebí lára wọn náà wà ń bẹ̀ tó ń rẹ̀yìn, tó ń host ẹni yẹn, tó ní kó máa jẹ kó máa mu sáwọn lọ́rùn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jí, ẹ jí. Me, I will not keep quiet. I will not keep saying. Ẹ fi ẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ń palàpalàpà. Ẹ fi ẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ń palàpalàpà. Ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ má jẹ́ ká sùn. Ẹ̀yin abiyamọ, ẹ má sùn. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ má sùn, ẹ má sùn. Ikú mọ́ ó deep gan, ṣùgbọ́n mo mọ̀ pé mọ́ fúnra rẹ̀ ó máa jà. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ṣe sábàbí tó ti ìṣẹ̀dá àwọn tó bí yín, ọlá ọyàn tẹ mú láti mọ́lé tó jẹ́ kó ṣe sábàbí nínú ìrìn àjò yẹn ni ọlá ọyàn tí abiyamọ ń fún ọmọ ẹ̀ mú àti abẹ́tẹ̀ ti jáde á kó yín yọ o. Ọmọ́wùmí, ò jẹ́ gbì, ò lè kú gbì. Ọmọ́wùmí, ò jẹ́ gbì, ò lè kú gbì. Ọmọ́wùmí, ò jẹ́ gbì, ò lè kú bì. Why tó ṣe sáré lọ sí mọ́? Why tó ṣe sáré sí mọ́? Why tó ṣe sáré sí mọ́? Ah, ẹ̀yin abiyamọ, ẹ̀dẹ̀ ń ignore, ẹ̀dẹ̀ ń ignore. Ibo ni mò ń yà sí kó tó máa lọ sí show? Àwọn tí mò ń bá jókòó kó tó máa lọ sí show, àwọn tó host Mo, àwọn tó host Mo, àwọn náà ló pẹ̀lú ẹni tó gbẹ́ni tó ń bully Mo wá látàbújá. Àwọn ló pẹ̀lú tó ń ní kó máa jẹ kó máa mu sáwọn lọ́rùn. Ìkúnlẹ̀ abiyamọ á jà, ẹlẹ́dàá mò máa jà. Èmi ò ní dákẹ́ o, mi ì ní dákẹ́. Mò ń béèrè question yẹn, fẹ́ pa mí lẹ́nu mọ́. Mò ń béèrè question yẹn. Kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Ẹni tó fowó ránṣẹ́ yìí náà kò ẹni tó fowó ránṣẹ́ yìí náà, ó mọ ìyàwó Mo rí dáadáa. Ó mọ ìyàwó Mo. Excuse me, I'm sorry, excuse me. Ó mọ ìyàwó Mo rí dáadáa kó tó kú. Iṣẹ́ ni òṣìṣẹ́ lábẹ́wò tí ó bó ok káti ẹ̀ wá sọ pé wo pé ok ìyàwó ẹ̀ ní iṣẹ́ ni ò yọjú sọ́mọ tó ọmọ tí mò ń bí, tí ò bẹ ọmọ mò lábẹ́wò. Ó dẹ̀ ní nífẹ̀ẹ́ gbogbo àwọn tó ń jáde. Ẹ pa tí Ìyábọ̀ lẹ́nu mọ́, ẹ pa everybody lẹ́nu mọ́. Ẹ sọ pé kí ló kàn mí? Irú gbogbo ẹ̀yin náà sọ pé kí ló kàn mí kí n dákẹ́ yẹn, irú ẹ̀ máa kàn yín tọmọtọmọ. Irú ẹ̀ kàn yín tọmọtọmọ. Á ṣẹlẹ̀ sí ìdílé yín, ó máa ṣẹlẹ̀ sí ìdílé yín.
So tí ó bá dọ̀la, ṣé mọ́ mi máa dákẹ́ ni? Tí n bá ní problem, ṣé mọ́ mi máa dákẹ́ lọ́rọ̀ mi ni? Guys, excuse me please, I'm sorry. Ṣé mọ́ mi máa dákẹ́ ni? Mọ́ mi ò ní dákẹ́ lọ́rọ̀ mi. Mọ́ mi ò ní dákẹ́. Ṣé ti gbọ́? Ẹni ò ní sọ kankan o, mi ò ní sọ kankan. Ṣùgbọ́n you cannot shut me down. You cannot shut me down. Ta lẹni tó pa? Kí ló dé tẹ sáré lọ sí mọ́? Kí ló dé tẹ fẹ́ sí mọ́ ní òru? Kò sí nǹkan tí mi ò lè fi búra. Tó bá jẹ́ pé wọ́n sọ fún mi ni mi ní dúró lórí òtítọ́. Èmi fúnra mi ni mò ń bẹ̀. Èmi fúnra mi ni mò ń sọ pé má sin lóru. Ibo ló ti ń sin òkú lóru nílẹ̀ Yorùbá láì ṣe awo, láì ṣe awo? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ tún ju àwa lọ. Aláwo ló ń sin lóru. Kí ló dé tó fẹ́ sin mọ́? Brother, can you stop? Please stop. Stop. Láì ṣe pé mò ń ṣe awo, kí ló dé tẹ́ fẹ́ lọ sin lóru? Mo máa tẹnu mọ́ ọ̀rọ̀ yìí. Kò ṣe awo o, kò sí nínú ẹgbẹ́ awo kankan o. Kí ló dé tẹ́ fẹ́ sin ní òru? Kí ló dé tẹ́ fẹ́ sin mọ́ ní òru? Ah, mo máa sọ, mi ní dákẹ́. Why tí ẹ fẹ́ sin mọ́ ní òru? Why tó jẹ́ pé èèyàn tó ń ṣe àjò tí ara tó dùn tọkàntọkàn pé mò ń kú, tó wá dọjọ́ kejì tó fi ₦2 million ṣọwọ́, tẹ̀yìn ọmọ Nàìjíríà sọ pé, "Ah, thank you baba, thank you baba, thank you." Why tó wá jẹ́ ẹni yẹn náà? Why tó jẹ́ ẹni yẹn náà ló tún wá gbé ẹni tó ń bully ìyàwó ẹni tó fowó ránṣẹ́ sí pé kò fi ṣe burial arrangement ẹ̀, tó jẹ́ wọn náà ló tún wá gbé ẹni yẹn, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ tún shoot ara wọn lẹ́sẹ̀, tó jẹ́ wọn náà ló tún wá gbé ẹni yẹn pé kó wá máa jẹ, kó wá máa mu sí ẹ lọ́rùn ìgbà tó bá wù ú? Bọ́ba yóò rí yín, ọba òun rí yín o. Lára àwọn tó tún wá òsì mú ara wọn tún wá wà bẹ́ẹ̀. Ẹ padà kẹ́ lọ wo àwọn fídíò tó ń ṣe ńgbà tẹ́niyẹn dé Naija àbí tẹ́niyẹn dé Èkó ní alẹ́, tó jókòó, tó fọwọ́ kọ́ra wọn lọ́rùn, tó ń rẹ́rìn. Lára àwọn tó pe mọ́ pé kó wá ṣeré, wọ́n wà nínú fídíò yẹn. Èmi mọ̀ pé ìkúnlẹ̀ abiyamọ ajá o. Ìlérí Olúwa, gbogbo ẹni tó ṣe nípìn kò ní fọmọ sáyé lọ. Gbogbo ẹni tó ṣe nípìn, bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá, àjẹni lẹ́lẹ̀. Tó bá ń lókìkí lẹ́yìn, tó bá tó pẹ́
Karimo, you know it's your sister.
Ìlérí Olúwa, gbogbo ẹni tí ò jẹ́ kí àfọ̀n ẹgbó kó tó wọ̀. Ìlérí Olúwa, gbogbo ẹni tí ò jẹ́ kí o fi ọ̀run lórí ayé ẹ, tó fi ilé ayé ní ẹ lára.
Queen of Energy. How many minutes remaining?
It's 38 minutes. We've done 14 minutes.
Don't worry, just we'll continue some other time. Just note it.
You for let her cut, do and finish because she dey curse for there.
Thank you very much because of your appointment. Thank you very much. Ṣé ẹni tó fún yín lówó lọ́jọ́ kejì? The person that gave you money the second day. Ẹni tó fún yín lówó lọ́jọ́ kejì. Ah, wow. Could it be that Mohbad died on Monday? Because that money now is ọjọ́ kejì. That's Tuesday. Because that was when the father got there. Ah, wow. Every day, new, new thing I would hear. New, new thing la ma hear. Bang, bang, bang.
Young Daddy, that is why it's good to revisit these videos, because sometimes you might miss something and you've listened to it several times, you get something out of it. So playing it is not a waste. It's for you to actually listen to it again and get some points out of it.
Bam, 100%. Okay. Bio Billion, are you there? I just want us to talk on before we play the Bio Billion, are you there? A kúkú play gbogbo ẹ̀ papọ̀ ká kúkú sọ lẹ́ẹ̀kan náà.
Yes. Young Daddy, please drop me.
Okay, ma'am.
Thank you.
Also, I want to share.
Okay.
Namati, take care of the kids. Thank you.
I don't know, sir. I know when we get to see, court, criminal court will unravel all these things. And even people don unravel am. Plenty people don talk say Mohbad die on Monday. Even the mama talk am. Look at where Karimo is saying too that ẹni tó fún yín lówó lọ́jọ́ kejì. And he was talking about the 2 million Davido gave. So she's saying that Davido gave that money the following day.
Daddy Yoke. Daddy Yoke.
Ma'am.
Yeah, sorry. Sorry for interjecting. Sorry, I'm really sorry, everyone. She said, ẹni tó ń mourn nígbà tí mo kú, tó wá di ọjọ́ kejì tó wá fún mi lówó. Ẹni tó ń mourn nígbà tó kú, tó gbọ́ pé ó kú, tó ní ó dùn òun, tó wá di ọjọ́ kejì tó wá fún mi lówó. That ọjọ́ kejì was on Tuesday. That means when Mo died on Monday, the so-called the person was so in pain. I mean, like Mourning, that day.
Was mourning.
And then the next day, the person now gave money to go and bury Mo.
Jẹ́yìn bá wa play ibẹ̀ yẹn padà báyìí, Honourable.
Queen busy báyìí. Queen. Queen of Agbára.
Alpha.
Rewind am small, make you play that.
I dey brush my pikin teeth. I don go upstairs.
I think from the chronological analysis.
Progressive cannot hear you. Are you using earpiece? We cannot hear you. If you are using earpiece, kindly remove the earpiece.
Can you hear me now?
If you are using earpiece, kindly remove.
Now,
Better now.
Yeah, as I was saying, from the chronological analysis given to us by the tweets of certain individuals, especially in the music and celebrity circle, it was made known to us that a lot of these guys tweeted RIP and emojis of mourning on Monday. So it's a further assurance that Mohbad died on Monday. It is no longer something we need to second guess. It's Karimo too, from her initial statement, said ẹni tó bá yín mourn lánàá, ẹni tó bá yín mourn ìgbà tó dijọ́ kejì, which means the money was sent forth on Tuesday, as confirmed by all of them, both Darosha and Baba Mohbad, that money was sent on Tuesday. So which means there was a pre-knowledge, there was a knowledge of Mohbad death on Monday before sending the money on Tuesday. So it's just giving us the clue that we are on the right track and whatever we have been saying is nothing but absolute truth. God help Karimo for further clarification, and God help the host that is giving us. You see, that is why I don't take Mohbad issue with hand of levity or with simple mind. It's like when you read the Bible or you read the Quran, you have a knowledge of something that happened. If you go back to that portion you have read and you read it over again, you will get further discovery, even apart from what you had already discovered. You will get to have further knowledge, a new, fresh knowledge and wisdom from that same portion you have been reading. The more you read, the more knowledge or the deeper your knowledge goes. So the more we play anything regarding Mohbad, the further we have insight, clear insight on what happened. God bless the host, God bless the initiative, and God bless everyone
That has been steadfast in the struggle for justice for Mohbad. And in due course, very soon, I wish and I want and I know that we're going to celebrate the justice that we all have labored for in our different realm of interest. Thank you very much. I rest for now. If we dey.
Bio Billion.
Milord.
And we ban the video.
Wetin happen?
Okay. Thank you so much. Stand on all existing protocols. Thank you, Honorable York Daddy, the inconclusive host. Happy birthday, Guresi. Baba Gure Gure, aka Oko Wigi na Wigi Wigi na Wigi.
I don't blame you. Don't worry. Well, let me go and get padlock for the cage where I don't buy for your lion. The lion wey you dey send. Make I go padlock them. So I don't buy the cage. Now padlock I won't buy.
Thank you so much, Queen of Energy. Distinguished host, distinguished Senator Ish. Yesterday's network was so bad. I noticed that too. Thank you so much for everything you're doing. God bless you. God bless you. Mama Timatila, you're always there for us. Thank you so much. We appreciate you. We appreciate your support. You know, when we see people like you coming around, like yesterday, there was a passion of our comment section that says that, see panelists, look at panelists, look up, look panelists, look at comment section. I was like, ah, I screen grab it. Hey, see panelists, chai. It's not one of panelists now. Thank you so much, everybody. Thank you, Mama G, babe. God bless you. Always, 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 always. Your voice is always cracked because you're always praying for justice for Mohbad and the entire people supporting justice for Mohbad. God bless you.
Sorry o, sorry o, Naija, ah, Naija na cruise. I talk of padlock. Someone just reminded me of the padlock they wanted to use to break my head.
Hey, Adama, my lovely sister, thank you so much. God bless you. God bless you. God bless you for everything you're doing. Thank you. Thank you. Now, you see, when we talk about karma or whatever it is, I don't know how to categorize this. You see, but this, I want to play this video, and I was so lucky to have this video. Few of us, very few people have this video. Now, this video that I want to play, what do you think? Why is this video coming out at this time? What does this video mean? And
If you don't, yeah, hey, Bayo, calm down. Abba, play am first before you ask us question now. You don't ask the question before we see answer sheet. Play am first.
Okay, I'm sorry.
Play am first before. At least when you come play am, na question be like, come, you give us paper and biro, we come dey write. Ah.
Okay. Okay, the video. I'm going to turn on the camera so that you guys can see.
Gure Gure, your birthday na today, oh boy. Make everybody go red, get ready. This night we go scatter Senator.
Daddy, put Bayo on big screen, please.
We go scatter Senator Ish page this night. Ratatatatata ni àwọn máa yìnbọn ní gunshot na the air. Ìbọn ní gun lion snake.
Kájọgbọ̀.
Are you ready, sir?
Yeah, we are.
Ọmọdọ́rà
Ṣé you know that ṣe you know that on an iPhone, if you buy a new iPhone,
You transfer all the data to the second phone.
iCloud, that's it. Everything on the old phone is wiped away.
Point tẹ́mi kò tiẹ̀ fẹ́ lábẹ́fẹ́ mo lè
Ká
Wà ń tà, mo fẹ́ kó ká analyze bí tó bá ṣe show lọ́la. The point is that what was the phone doing in the first place? What was the purpose of we taking that phone? Right?
York, if you don't drop you, we are not getting the voice clear.
Tọmọ yẹn fi ṣó fẹ́ fi.
Yeah, we'll still do that one. Oh. This one, we'll still show you this morning.
I need àti analyze
Oh. Yeah, exactly. When you know, the normal show, like.
ẹ má ní nǹkan kọ́ mi ni kí wá ní ẹ fẹ́ parí sí òun tẹ̀wá ẹ̀ máa ṣe kí ní ìyàwó mi.
Kábọ̀sì go talk am say when you have an old iPhone and you buy a new iPhone, once you log into your new iCloud, that's it.
That's it.
That's it. And until you log into another to the iCloud again on the new iPhone before you have all the data. Once you log out of the iCloud, that's it, it's gone. Gbogbo ẹ̀ ti bọ́ sí new phone. So this phone is as good as empty. Nothing, no one anyway. So whatever reason they had the phone for is the reason why they kept the phone from September till March. So I don't understand. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dùn mí pé mo wà ń tà. Come here, please. So again.
Okay, now it's like you guys cannot hear me, right? You cannot hear what they're saying, right?
Play it again.
Yeah, I hear you.
Play it again. Play it again.
Now, the first thing, I'm going to play it all over again, right? This is what you should notice. This thing you're seeing right here is the phone in question. You can see that, right? Can you guys hear me?
We dey hear you, Baba. Go on.
Yes, Mohbad phone.
That is the phone that that is who. Look at the person that has the phone. Can you see the name of the person that is showing the phone?
We can't see the name, it's blood. What's the name, please?
Abefemi.
Okay.
Woman, she's the one that has the phone now. She's showing it to her people. And she's analyzing why the phone is useless, even if the police have the phone right now.
Ọmọ tó rà
Phone tí ò ní SIM card, tí ò ní nǹkan kan. No memory at all.
Máa gbọ́ o, Abẹ́fẹ́.
Yes, sir.
Number one.
Ṣé you know that Osha, hold on, yes, I clear nǹkan kan real quick. Ẹ má bínú, kárí back from this tomorrow. Ṣé you know that on an iPhone, if you buy a new iPhone, once you log into that new iPhone, iCloud, that's it.
You transfer all the data to the second phone. Yes, now.
Everything on the old phone is wiped away.
Point tí mi kàn ti fẹ́ Abẹ́fẹ́, mo dẹ̀ gbà ó dùn mí pé wà ń tà, mo fẹ́ kó ká analyze bí tó bá ṣe show lọ́la.
So,
The point is that what was the phone doing in the first place? What was the purpose of we taking that phone? Right? Kí ni ìdí tọmọ yẹn fi mú ṣọ́ fẹ́ fi ta ní? Tọmọ yẹn ní pé lọ́ ẹ má tà á.
Yeah, we'll still do that one. No, this one we'll still show you this morning. No, yeah, exactly. When you know the normal show, like.
Ẹ má tà nǹkan kọ́ mi ni kí wá ní ẹ fẹ́ parí sí òun tẹ̀wá ẹ̀ máa ṣe kí ní ìyàwó mi.
So campus go no go even come talk am say when you have an old iPhone and you buy a new iPhone, once you log into your new iCloud, that's it.
That's it.
That's it. And until you log into an app to the iCloud again on the new iPhone before you will have all the data. Once you log out of the iCloud, that's it, it's gone. Gbogbo ẹ̀ ti bọ́ sí new phone. So this phone is as good as empty. Nothing, no one anyway. So whatever reason they had the phone for is the reason why they kept the phone from September till March. So I don't understand. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dùn mí pé mo wà ń tà. Come here, please. So again, ẹ̀yin wèrè ló ń sọ̀rọ̀, ẹ̀yin wèrè lẹ́ ń gbọ́. Because again, gbogbo yín Tecno àbí Xingsheng, àwọn fóònù tó ṣe láti China yẹn lẹ́ ń lò. Ẹ mọ features iPhone, ẹ mọ bí iPhone ṣe ń work. Tẹ́ bá mọ̀ ni, you will know that this phone has absolutely nothing in it. It's broken, it's shattered gan. At least to fix that phone, you fix it with nothing less than 200,000. So ìyá Mohbad tí fóònù yẹn wà lọ́wọ́ wọn, ṣé ìyá Mohbad ló tún ṣe pẹ̀lú 200,000?
Exactly right. That's what I'm saying. Exactly.
Àbí kí ni ìyá Mohbad lè tọ́jú ẹ̀ sọ́wọ́ fún? So you see, when we get there, we will talk more about it. Ẹ ṣáàjà máa wo bí nǹkan ṣe ń play out. Ẹ jẹ́ àmà wò lọ.
Wọ́n ní pé wèrè pa lọ́lọ́ lẹ́nìí, wọ́n ló dárúkọ mi, òun bí mi.
What is happening? What happened right there? The ish.
Boss.
You understand what happened right there? Or do you want me to quickly explain?
Yes, you can quickly explain so that we can contribute. Thank you, sir.
Now, what happened here is that this is a confirmation that truly a phone was stolen from Abosede. The video of the phone was sent to this person showing the phone. Now she's confirming that she received a video of the phone from the mother of DNA is the most herself. So now she is now saying that the phone is as useless as anything because the moment she opened another phone with the same iCloud, the iCloud information on this current one that everybody is shouting about is gone. It's as useless as anything. You can hear that English. You understand? Now, they are trying to manipulate the reason why Wunmi has to steal that phone. The reason why Wunmi has to steal that phone is because possibly Abosede too wanted to steal the phone and she decided to steal it from her before Abosede steal the phone. They are using that as an excuse, or possibly that Abosede cannot afford to repair the phone because to fix the phone is going to cost her 200,000. Now my question is, why will she have that phone when it's supposed to be an evidence? Even if you remove iCloud, yes or no, why would that phone will be with Wunmi and Abosede during the time of investigation? I don't know if you understand. They are justifying the reasons why the phone was with Wunmi because it's her husband's phone. They are justifying the reason why Wunmi took that phone from Abosede because Abosede cannot repair the phone because it's going to cost nothing less than 200,000.
Can I come in, please?
So now it has established that there's an iPhone 14 Pro Max or 13 Pro Max somewhere that's supposed to be with the police. No, it's not with the police. It has established now that this phone was with Abosede and CY went to steal it from Abosede. So will I say that it is a mistake?
Hi.
Yes.
Hello, everyone. I just want to add to what you're saying. Hello, Honorable Inconclusive Host. Hello, everyone on the panel. Hello, Gurexi. Happy birthday to you. I see there's a birthday wishes around. Many more years for you, you know. And may the Lord continue to use you for greatness. So, in what I want to say about this phone, please, I've obviously been around listening to different aspects of this phone and stuff like that. The main thing is for that phone to be important. For that phone, you can't tell me a phone is broken, so it's not important. You know, for that phone, the importance of that phone is because even if your phone stop working, it still remains on your iCloud as your device. Which means you have access to everything your other phone has access to. So don't let us come. I was on listening out on one platform, and I could see how they brought the narrative that, oh, the phone was not missing. And they sent me the picture 3 days ago and stuff like that. I am the one that spoke to CY, and then she confirmed to me. You know, this is so stupid. Why can't Wunmi just go and confirm to the authorities? Why is she going to all these people to confirm sending pictures? At the end of the day, the phone, the only reason this phone has become a point of contention or a ball of contention is because there are some criminative things in that phone. So I don't know why everybody is believing, oh, she be her husband, she be her thing. Ọmọ èèyàn kan ló kú náà, kí ló tó ń kọ́ di kínní? Ẹ̀ á wọ́n ní pé no one did not move anything from the house. Wọn ò jẹ́ kó mú nǹkan kan. Ta ni? Wọn ò jẹ́ kó mú nǹkan. Ṣé màmá Mohbad? Nítorí as far as I'm concerned, bàbá ò sún mọ́lé yẹn. Ta ni ẹ tó ń pín property? And that's the only thing tí Wùnmí ráyè mú. Phone. Are you guys kidding me?
The whole life of Mohbad is in this girl's hand. All his account, gbogbo iṣẹ́ tó ti ṣe nílé ayé ẹ̀. Ẹ wá sọ pé kò mú property, property òṣìwò lẹ tó ń fẹ́. Ṣé bóun ló sọ pé Mohbad ò ní property? Ìgbà wọn ní àtúndé ọ̀rọ̀ property nìsín. Ṣé bí ẹni tó sọ pé nǹkan ò sí tó tún wá ń sọ nísìn pé òun dà fún? It's so confusing that you wonder, like, ah, our authorities stupid? Are they actually stupid? Because you can't be on one hand be saying Nigerians are smart, and the other hand you see the display of stupidity. Wọ́n ní àwọn òpin ṣé àwọn ilé dẹ̀ ṣọ́ kàwé ṣá parent wọn náwó lé wọn lórí. Ṣé orí wọn pé? Because mi mọ wá ìta bá ń pariwo up and down pé ọkọ ẹ̀ ló ní fóònù ẹ ṣe ó ní láti ní. A sọ fún yín pé ọmọ èèyàn kú. Kí ló ń mú káàkiri? Kí ló ń lé? Kí ló ń wà mọ́ra? Let's go by the end and face this thing. As in, she's the worst that can come out of Nigeria. Mohbad ti sọ, wọ́n ti ṣe tipẹ́. Last wọn náà láàrí yìí. Wọn náà láàrí yìí. So ẹ jẹ́ kó kóra wọn jọ. Because evil people will always gravitate each other. And I've made up my choice that some platforms I won't even be going anymore. I might just be on a listening mode. Because it seems that some people are looking for stupid attention that is not necessary. Because a ti gbàgbé pé ọ̀yàn kan lọ́kàn lọ́rùn, ọkàn lọ́rùn ni. Ọkàn lọ́rùn ni. Ìgbà tó wá kan lọ́rùn tán ní ìsìn àti ẹ̀mọ́ tó pa á. Wọ́n ti gbé wa tìràbàyè. Ọkọ̀ wa fún wa díje díje múlẹ̀, ọkọ̀ fún ọkọ̀ múlẹ̀ fún wa ní one way or the other. And I wonder pé ṣé gbogbo ala lọ́pọlọ tó bá jẹ́ Ọlọ́run tó create mi ló create àwọn people yìí? I doubt it.
It's the same thing, no, they know what they are doing, sir.
I'm telling you right now.
They know what they are doing.
Some people are just careful. And you can see people coming out to defend her.
They know what they are doing.
Fóònù ọkọ ẹ̀ ni. Ìgbà tó jẹ́ fóònù ọkọ ẹ̀ kó sáà pé kì í ṣe fóònù ọkọ ẹ̀ ni.
They are evil.
Ó ṣe lọ help justice yìí to get the justice for the husband of your youth. Àbí kí ni gbogbo rádaràda òfò òṣì yìí tó ń lọ náà? Men are not respected anymore. Because when you see people's behavior, you can see that most of these people don't have, rather they have less fatherly love. They don't have a husband that really truly loves them.
Yes.
They are men. In fact, àwọn ọmọ táwọn gan raise gan, obìnrin ló máa gborí gbogbo wọn. Obìnrin máa fi wọ́n pa ni because we're living in a world that masculinity is under attack and no one seems to see it. Tó bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n á ní feminist, ah, feminist làwa o, feminist làwa o. Tí ní ìsìn àwọn obìnrin máa kàwé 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 kàwé, wọ́n máa gbàgbé pé àwọn fẹ́ bímọ. Wọ́n máa kàwé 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 kàwé, wọ́n máa wọ́n wá di kí ni wọ́n máa wá ọkọ káàkiri. Ẹ wá máa gbọ́kọ ọlọ́kọ. Ìwọ tó tún lọ́kọ, wàá tún fọkọ ẹlẹ̀, wàá tún wá lọ di girlfriend fún ẹni tó ti. What a world! Wọ́n wá lọ di girlfriend fún ẹni tó lọ́kọ. Oh, wà nílé pè ìyàwó ẹ̀ because that's why I'm now with my wife. So I wonder, do these people think? And then you're raising children, you're raising a boy. Tó mọ̀ pé masculinity is under attack. Ìwọ náà kẹ̀lẹ́ ìlú wa ń bẹ káàkiri ẹ lórí nǹkan táwọn èèyàn máa jẹ. Sọ̀rọ̀ tó lọ yìí, ebi wà lára nǹkan tó fún adébi táwa yìí. Wà láìtàláì, ebi ó wà lára nǹkan tó gbé wa débi táwa yìí. And àwọn kan ò bá tó ò bá ṣọ́ra, wọ́n tẹ̀ ti forí gbé pè náà. In fact, generation wọn, they are cursed right now. Because tí ẹ bá fi pé ọ̀rọ̀ yìí kékeré.
Sir, Jujuk, sir, there is one aspect I want you to answer, sir. So now it is established that these people that is supporting her, they are supporting her blindly. Now, no, no, Yes, sir, let me tell.
No, they are not.
No, yes, sir. What I'm saying is that she is not telling them the truth. The issue of the phone has been ongoing for more than 2 months, right? They did not defend. She did not send a picture of the phone. But the moment Karima mentioned that the phone truly existed and that somebody stole the phone from Abosede, she's now justifying giving them the pictures and the video of the phone. Now, they are now going about trying to justify why she has to steal the phone from Abosede.
Yeah, they know.
Now, in this video,
Zion Billion, they know exactly what is happening. They're only selling it out. Like they're selling it to the public. Like this is why she took the phone.
Because probably Mama wants to sell it.
Let me give you
They don't want them to sell it.
Mama, yeah, that's what she said. She said that the phone, Mama Abosede cannot afford 200,000 to fix the phone.
Yeah, that is the manipulation.
That is the reason.
That is what she's they
Let me tell you what
You
are
they tried to do this
can
pushing.
morning.
imagine. They are not talking about why would she steal the phone?
Let me try to tell you. There was this
Why was
They know,
particular
Abosede stealing the phone?
but Mr. Biobillion, they know everything, but they won't say it out to you.
They know. Let me tell you what happened this morning.
Do you expect them to come out and tell you this is
Yeah.
Please, please, Please hold on.
this and that and that? No.
Hold on, hold on. Let's Duke, let's have you go on.
Let me tell you, sorry, thank you.
Go on.
Let me tell you what happened this morning. So they came to a platform. I don't know why this is happening. Why literally we have all these people, all of a sudden they're comfortable to come to, I would say, justice platform. And they try to obviously sell this narrative that, oh, you know what? This thing has been a long time ago. And there was a particular lady on that platform, which I love her intelligence. She said, if you're talking about this thing as something that is not new, would you connect it to the fact that it was about a time that a phone was celebrated on a certain platform? Do you know the other person said, oh, no, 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 I'm not. I don't know this. Oh, I can only back what is copying from my own platform. But do you know what now happened? She now had to prove that, oh, you know what? This picture is this of the phone. And this was sent to me 3 days ago. The person now said, okay, so when did this history of the phone happen? That, you know, we're just coming up with the picture. Now, only for her to say, oh, 3 months ago, that is when CY or Wumi called me to tell them this information. The person now said, okay, so that is that same 3 months that now we can now say that was the day that the phone was celebrated. You see how to catch a thief. So themselves, they use their mouth because they're trying to change the story. They have taken you back to the beginning of the source. And now, because their stupidity would not help them to understand their foolishness. Because you can be a fool and not be foolish. But once you are a foolish fool, ó ti tán. In fact, wàá kàn máa sọ̀rọ̀ ní òní mọ̀ pé ìwọ gan ti ya wèrè. So they have come to try and convince people that, ah, this phone is not important o. In fact, ta ló fẹ́ gba fóònù yẹn? Kí ló fẹ́ fi ṣe gan? But you have to understand something is what I deduce from this thing. This phone could be charged, but they cannot enter that phone. I will tell you right now. That phone is chargeable, but they can't enter that phone. And that is why you physically need that device itself to make sure that you keep it right next to you. Because you can simply delete that phone from your iCloud. Delete that device, and that device will be off your iCloud. But because if you can't open a device, whether you don't know the password or whether you can't reset the password or whether you're not the thing, you would have to keep the physical thing because that phone is not important. Everything is in the drive. The only thing that can connect you to that drive is that phone. And I don't know why we're even struggling about this phone anyway. All they need is the IMEI number. And they can get everything that was deleted. I don't know why people are so dumb that IT has gotten to a point where now, in fact, nothing gets deleted. When you delete on your phone, it doesn't get deleted. I hope people understand this thing. It doesn't get deleted. What happens is it is crushed to a certain language that will not take space in your device. But if that information can be retrieved back using a certain language. So I don't understand why people so feel that you can just come and talk without thinking where we are at right now with technology.
Duke, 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 let me just add to what you're saying.
Yes, sir.
One thing that is in that phone that I'm so sure of, eh? Tó ń torí ẹ̀ tó fi ń gbé kiri, huh? The CCTV, whatever is on that phone, that's what Mohbad used to monitor.
Of course.
And that's part of the thing that is making them to do kiti kata kata.
Of course. You know, that is the main thing. Yo, that is the main thing. Forget me part of the thing. Is it because the point is once you watch your phone, once you watch your CCTV on your phone, it has the ability to store down that data. And you can connect that to your iCloud so that you can have more space on your phone. And that thing will be going to your iCloud and storing it there. So forget about all these things they're trying to protect or, oh, is the old phone. I don't know why some people are so much passionate about old phone. You to think about it now. Old phone.
And people are dying up and down. They are using 007, find my phone. They're using satellite GPS location. You know, find this phone. This phone must be so, so important. It must be so important. And then you get all these miscreants that don't think. They just sit and I wait. I wonder what they are telling their children, because that's my. I'm so sorry that we have women that I don't know. And I don't know. What exactly is their joy? What exactly is, you know, when you look at all this story now, you wonder. Àwọn náà ló máa sọ pé àwọn fẹ́ kọ rere. Ẹnìkan náà, and let me tell you something. Part of the problem we have is some women have not been fucked in a while. A lot of people are lonely.
Look now, wow.
Sorry, sorry, sorry. Don't let it. We just have to be straight because.
Now remember, Dawa class dey their group o. So if they talk, they add Dawa class inside. If you haven't laughed for a while.
Yes, it's both ways. It's both ways. And then we start to build this frustration. The frustration can, wallahi, tó bá fún wọn ní just half a ṣagba. Wá kó rí pé everybody máa relax. Everybody will calm down. They will have to reset their brain. But right now, everybody ń kanra. Ìkanra ni. So àwọn míì ò lè ronú, wọn ò ronú mọ́ because nǹkan tó ń ṣe wọ́n pọ̀ gan. And when you don't check yourself, there's ability for you to hurt yourself and hurt people around you. And I wonder when this case finish, ṣé you go and hide in ṣé you go and hide in the corner ni, abi you leave, move into the forest, igbó òjijì? After everything you've caused, you now move into the forest. Is that what will happen? So at the end of the day, let's be, mental health is quite important. Please, if you are feeling not enough sex, please find a way to release yourself. So we can move forward. Àwọn kan, they are moving us in different directions we don't want to, and they, at the end of the day, I don't know, we're still going to get justice regardless. But ẹ máa ṣẹ̀sìn, ẹ ṣẹ̀sìn yín dáadáa, kẹ́ ẹ ṣe sípò mi. There's no point you trying coming out to confuse people. There's no point. So ẹni tó bá need knowledge, knowledge is free. Ibi tá a bá ara wa dé báyìí nísìn, knowledge tá a ní lọ àwọn òyìnbó ṣe bá wa débi, but ní ìsìn tá a ti ń gé ní knowledge, ó ṣe wá jẹ́ àwọn wèrè kan tó tún wà láàrin wa lórí wọn ò fẹ́ máa kú. So please don't be misled. Right now, the phone, whether they find it, whether they don't find it, they don't actually need that physical device. All they need is the IMEI number and Mohbad's number. Ó tán. Nǹkan méjèèjì yẹn lè máa submit fún Apple. Apple ọ̀kẹ́ kí ni wọ́n bá delete gbogbo nǹkan tó wà nínú wàhálà kan dé. Oh, come lọ bá software developer. I'm actually a software developer. They should come. Let me delete and help them put software. They will still bring it back. So that's why the phone physically is important. Because Android lọ fún ọlọ́pàá, Android ò lè join iCloud. You have to understand what's going on. The only phone that can join iCloud is iPhone.
Why are they concealing evidence? Why are they hiding evidence? That is a criminal offense.
So if you confirm that fóònù méjì ló wà, tọ́lọ́pàá dẹ̀ ń gbọ́ wa pé fóònù méjì ló wà, tó dẹ̀ mọ̀ pé ẹyọ kan nìkan lọ fún wọn, then there is a problem.
Having that phone in their possession, why would they not let the evidence?
Right now, ó yẹ kí wọ́n pa káwọn lọ́ọ̀yà bàbá kan demand fóònù yẹn to be presented right now. Bí ó bàjẹ́ bí ó bàjẹ́, tó bá dẹ̀ mọ̀ pé ó ní sentimental value at the end of the case, wọ́n á gbé fún ẹ padà tó bá sílẹ̀ wọ̀n.
Mr. Duke,
But right now, they should write and say, now that they say there's a phone, we want to see that phone right now.
Mr. Duke, Mr. Duke.
Yes, ma'am.
Please let I think Senator Ish want to say something quickly, please, because I see he's giving a sign, but I think you're not watching your phone.
No problem, no Oh, okay. Sorry, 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 sorry.
Yeah.
All right, no problem.
That's fine.
Sorry.
It's just to back up what you have said. You see, from the other hand, they always come to this side to come and learn. And it's good that we are enlightening them. No, I'm not going to use the word enlightening them. We are enlightening them this morning. Just like you said, in the world of technology, nothing is really deleted. Something happened to Apple users a couple of weeks ago. Some people that sold their phones or gave out a phone they were using before. Immediately they upgraded their iOS to the latest version. Some of the pictures that the former users claim or believed to have been deleted surfaced again. It surfaced, this device is surfaced again. Now, the device itself, I want to say something that thank God they didn't even give it to the police. Thank God they didn't give the device to the police. I'm talking about the iPhone now. I want to say thank God they didn't give it to the police. Because if they've given to the police, you know. But just like you said, the real phone itself, the device, is not really, really, really needed like that. What is needed is just the IMEI, the phone number. And even with the phone number, you can get the IMEI number. Because for every device that you have a SIM card inside, from the telecommunication, whatever, your internet service provider, your phone number is linked to the IMEI of your phone. So there is not too many stress about all of these things that let us see the phone so that we can copy the IMEI number. No. So I have my SIM card that I'm using now, and the IMEI of my phone is connected to the SIM that I'm using. So the only thing that is needed is just the SIM. The SIM, I mean the number, not the physical SIM. It's just the number. So let us teach them, because they are not actually learned. To be saying, once you do this, you do this, everything is gone. And another thing is, you know the reason why we are here today? Those people are actually giving this particular individual false confidence, like nothing will happen. We got your back. But they don't know actually, she does not know. They know where this thing is going to end. I'm telling you, they know where this thing is going to end. They know the end result of this thing. But they know that no matter how this thing ends, we are not going to follow you there. Now only you go follow you there by yourself. No be us. That is there. That is what they are doing. They know that this thing, this is how it's going to end. And if it ends, no be yours. Hello, bye-bye. That is it. That is what they are doing. But they want to take advantage of whatever it is, hello, because they are benefiting. You understand? They are on a payroll, you know, allegedly, as said by, you know, the sister. They are on a payroll. And the money must keep coming in. Let the money keep rolling in. You understand? It's just like a lawyer that is working with a billionaire or a millionaire, and the lawyer already knows, say, the case, they cannot win it. You understand? But the lawyer will still continue to tell you, oh, God, don't worry. By the time we do this, by the time we do that, we are going to give this, we are going. That is what they are giving the lady in question. But at the end of the day, as it is playing out now, they themselves are putting themselves in the problem. They are showing the solution. And now I have said this before, Mr. Duke, before you come up, I have said this before. We go finish the case. The public. Now, the public will finish the case. We will now carry the file like this. We will carry the file and go and put it on top of the table of the police that this is the findings and this is everything that we have done. Open it. And once they open it and they see it, they cannot discredit the findings that we are doing. So I'm going to mute my mic now. So those that are celebrating phone, let them continue to celebrate phone. Thank you.
Yeah, sorry. I'm going to drop soon because I'm going to jump into a meeting. But what I wanted to point out something else before I leave, because this thing has turned me into an investigator, and I've been entering some places that may, and most people don't understand that, look, if you're technology savvy, there's the same way you can get information, like literally, like seriously, back end everywhere. But what I want to tell you something, what caught me off is when I saw the picture of Wunmi and this Iyabo Ojo. Do you know what has led to that? The account, the money in the account, the contribution. This girl is very smart. She's gone back to her source. Because once you continue to dig into that account, you're going to know who they were transferring money to, who has gotten shares, and bless Karimo, she's actually named the banks. And the people that said, okay, I work in this bank, the other, I'm here too, I work in this bank, I'll go and investigate. She has actually given them names on their accounts.
You have to just keep on.
First Bank and Zenith Irogo. Oh boy, everybody na investigator now. Kia, kia, everybody go don send that to bank manager. Abeg, do forensic for this account.
No, funny part be say, as she dey talk am, na so another person talk. Okay, I know someone in Zenith. Na so she, everybody go to investigate. People were looking for personal investigator or the personal PI, what they call it. But now, it's like every information, somebody is ready to go and dig something out.
I'm telling you.
And I think we should do that more. I'm going to end on this note. The reason why we've gotten to a technological era is because we have to start being a good snitch. Understand what I mean? A good snitch. A good technology in their hands, and they can use to bring out information that is vital for the growth of the economy. That's the problem we have. We don't know how to use this our newfound love, because all people still do is cha, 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 put on the internet, snap, bomb, bomb, put on the internet. But once you know that even the people that are ruling you, you can use this to destroy their life, and you can also use it to make them. So let's be wary about how we use our technology. I hope you understand what I'm eating at here. Let's be wary on how we use our technology. Try and use it for good. We can see that, as I said, everybody become investigation. If you go to my page, you see that there are some things I've dedicated myself to do. Whatever is been old in this case, I'm trying to bring it back to refresh people's memory. And that's what I'm going to do. That is what maybe Mohbad just said to me that to focus on. But I realized that just by doing that alone, I have been able to reach out to quite a lot of people that didn't know about this case before or were not aware. And I think we should do that more. Let's renew people's memory on where we started and how we got here. You know, so I'll leave it there. Thank you so much. I don't really always come up, but when I see that some places I turn up there, it's just to share love, share knowledge, and let's encourage each other. Ilé ayé ò ṣe dá gbé o, a need ara wa, I'm telling you. But báwo la ṣe lè yọ bad eggs within the good crate so that, you know, I'm for a good community. And I'll tell you, I'm not a spring chicken. My boy is going to be 18. You know, I've got, you know, a girl. So there's so many things that have brought me in this case. So I'm not going to jeopardize that because I know the future of my children. And let me now mention something. I have cousins that never, they were not even born in Nigeria. They've never been, you know, but they started going now. They're in their 20s. And now they want to go for dirty December, dirty this, dirty that. Nigeria is exciting, you know, with all these things. Anything could happen to them. And then also in the abroad that you're saying, you have people that are jackpotting and they're bringing all this character. Àti rẹ́ni tó fún níṣẹ́ tó dẹ̀ lé ẹni tó fún níṣẹ́, ó dẹ̀ bá tiẹ̀ jẹ́. Àti rẹ́ni tó gbèwé fún yàn pé fi ṣiṣẹ́ tó dẹ̀ bá tiẹ̀ jẹ́. So this thing is not just within the confines of Nigeria. Àwa náà la ti ń ship gbogbo kìíní ẹ̀ padà síta. So please, if you're going to be a good person, be a good person. If you're going to be a bad person, be a bad person so we can know. Ṣé gbọ́, thank you so much. And thank you for giving me the opportunity, Honorable Dario. Mr. Gorexi, be a good man. There's something I want to ask you, but I don't think I should be asking you here because obviously it's quite a thing. But maybe you're talking about to me. I don't reach out to people. But, you know, just leave it there anyway. But happy birthday to you. Many, many more years. You should, you know, attain, you know, great things. Just be a good person. Continue to do what you do, and God will continue to help you. Thank you so much, everyone. I would have to go down now. Thank you, Mr. Bayo and Queen of Energy, Sima, Jab, Adamu, and Inconclusive Youth. Continue to be inconclusive. I think it's better. Thank you.
Thank you, Mr. Duke. You know, make I agree see you. You understand where I talk? No worries. Anyway, we did. We go do reloading. Nothing do you. Okay, let's go to Let's go to Lady Anne. Mr. Babylon. Okay. Lady Anne, are you there?
Okay, good morning, everyone. Sorry, yes, I'll say morning because my brain just rebooted now. But I think everybody has said everything that we need that needs to be said. But I just want to emphasize the fact that the legal team and for everybody who's close to them, it's high time that we focus on the data forensics. It's really key. I know we focus on post-mortem, but let's focus on data forensics. And let's not also forget that Mohbad, in one of his voice notes, was saying about them sharing an iCloud. I'll leave it there. Make of it what you will. But let's focus on data forensics and let's not stop calling out the right people. For me, I understand that we have to call Wunmi and all of that, but also the government. We need to keep pushing for them to re-investigate this case. We need to keep pushing for them to invite those persons back to court. And we need to keep pushing for the Nigerian, or say the Lagos police, whatever, but the police force to re-investigate this case. They should do their own data forensics on this. And I'm not surprised, or let's say I will be surprised to know that they are not listening to all of this. And Nigerian police force, if you guys would ever listen, this case would not go down the books as the ones you cross the T's and the dots. This case would not be. Whether you like it or not, this case must see the light of the day and justice must be served. Okay, that's a fact. That is a fact. Because so many revelations that are coming out now, even with this one that I said, it's just, and you see, the thing that shocks me is the extent of how gullible these people who are supporting this girl would go. You have never asked yourself to say, what if that boy was your brother? Would you become a conspirator or an accomplice just to cover a crime? Is that the extent you would go? That you're even coming out to show an iPhone. And just as Mr. Duke said, you're so stupid to not realize that we're in the data age. They don't even need the IMEI number. They don't even need it. Just the iCloud, your email, your iCloud access, what is the ID? Your iCloud ID is enough for Apple to get that. Nigerian Police Force, if you guys would not investigate this case and get the data forensics out, I'll leave it there. Thank you.
In case you don't know, that's Anasuko talking. Thank you very much. And network drop you, not me drop you. Thank you very much. Bio Billion, are you there? Bio Billion, are you there?
Yes, my lord. Yes.
Okay.
You see, in all and all, I mean, looking at the situation of things, looking at all the audios we played today, the emotional blackmail, the physical libeling, and defamation of character that has gone through in the early part of Justice for Mohbad, that has put Baba in a tight and a difficult situation. The things that has made Baba look so bad, because to be sincere, in all honesty, when the whole thing started, I was part of the people that used to think that Baba did the very wrong thing to bury Mohbad. That was because I never knew that attempts were made by Baba Mohbad to get a documentation to make sure it was put in the morgue. But I mean, thank God today that I pray to my God and I seek for apology and I say, oh, with this situation, that means there's a cover up somewhere, and I pledge my support to this cause. And you see, it's been a lot of damage that has been done to Joseph Aloba, Mohbad. It's been a lot of damage. But what can we say? At this point, it is a mixed feelings for me. Apologies, no apologies. But I will say this. If you think you have something I mean, it is clear to the whole world. It is clear to every normal human being that there's something, there's something, there's someone the government, the institution is trying to protect. There's something, there's somebody, there's someone, there's this thing somewhere that the institution are trying so much hard to protect. And I will say this, it is just a matter of time. Do we keep pushing them to lose the grip? They're going to lose the grip. We just have to keep trying, keep doing it. Now that the possibility, she's seen that things are not going the right way. Maybe in the corner of her own corner, maybe conscience, maybe she's seen the light of day, I don't know. But in this case, I'm in a mixed feelings. I'm in a mixed feelings, but really, with the light of things that has come out now, actually nothing new she has said that has, it's not that we've not heard it before, it's just that she's affirming and confirming. And it's making it look like pointing out that these things were said previously 2, 3 months, 4 months ago when we're analyzing, picking holes in what the government are doing, what the institution have forgot to do, putting things together, and still here the government and the institution didn't do anything. It is just that she just came out to set a reminding clock. And yet, in the last 1 week, the government have not taken any step. And in lieu of this new informations or affirming information, and it's such a bad thing. And I mean, but I will say this: if you think you have more, if you think you have more, if you know you have more, that's going to be helpful. I don't know, you might have to look for a way to reach out to the Baba's legal team. Sit down, have a one-on-one talk to them. Coming out to, I mean, that is what I will advise you to do, me. But right now, I feel that you've done too much damage, and it's not going to be easy for people to let go easily. Even me listening to all these audios today, at a point I have to move away from the phone because, man, it was such a bad, bad, bad experience. And I don't know how Baba Mohbad will be feeling hearing these voices again and again. And you've done it, it's not going anytime soon. It's not going away anytime soon. But whatever it is that you think you have that can help to put a certain relief in Baba Mohbad's face, a certain relief in this case, I will advise you approach the legal team, let them know, and I think possibly there will be a way forward. That is on that. Now, my attention is going to go to the fact that evidences are coming out by the day. Now, looking at the ignoramus and the ignorant attitude of these women supporting women, you see them speaking English. One of them was saying, I've been here for 17. I was here when I was 17 years old. I was here 17 years old. My child is my best friend. Your child is your own best friend, but you choose another person's child to be your worst enemy. God, you wanted to confirm if a phone existed, and they made a video to send to you that truly the phone existed. And in your own word, you confirmed that the phone was actually stolen from Abosede Alamala, olóṣì, olójẹkújẹ, olóṣì. Tó ń kọ́ pé pọ́n fẹ́ kan sáàbù òun, the same woman tó yẹ pé tó bá fẹ́ jẹun, àdúrà máa ń ra malt àti bread, ó máa fi bread jẹ malt ni lọ́jọ́ ayé ẹ̀. They stole a phone in your house in March. A phone that was given to you to keep on hide for a reason was stolen in your care. And you did not think you should announce this to the whole world. You should not announce this and tell the whole world that something is happening. There's a phone that was kept here. It was stolen by something. This is what I suspect. And kí gbogbo èèyàn bẹ dá sí. You kept mute and they're celebrating the phone. Immediately after they celebrated the phone, they gather money for you to go and buy, to buy and to rent a house. When they take two from you, they give you one. They took some from you, they give you promises, empty promises. Now they took phone from you, they gave you 300,000 to rent house. They wanted to do private DNA. They took DNA from you. They gave you another something. Eh? They will be taking five from you, giving you one. And yet, the juju or the food or the what they promise you is still cannot make you open your eyes and your ears. This woman has not gone to Nigeria in 7 years or 8 years. She stays in a better country. She's telling you that this is the phone. She can Bosede Alamala afford this phone? Your son's phone that they stole from you. They are selling narrative that this phone is true, the phone existed, and it is true they stole the phone from you. And these people that they don't have a landed property in Nigeria, their daughter, they cannot even boast of their child. They cannot even put the picture of their child out there. They are telling you to your face about the 30 budget. They are telling you to your face that do you know why? Do you even know why Wunmi took the phone from her? It's because how can she afford to buy this phone? Can she even afford to put data on a phone that your son uses money to buy?
When you have a son Ah,
Look at these people manipulating. And as they are manipulating you, manipulating, they are insulting your integrity, insulting your human being, insulting your child, your dead child. Imagine telling you that then this is the phone right here. Let me clear this. Let me make use. Oh, you can imagine animals, bloody animals, saying you can imagine. Let me clear this today here. Let me clear this here. This is the phone here. But do you know that why will Wunmi not take the phone? Can Abosede even afford to buy to fix the phone if the phone got bad? And nothing less than 200,000 will fix this phone. Coming from somebody that has her own child that cannot put her first child face out there.
Her sister said she stole the phone.
Yes.
It's OG phone. OG.
Yeah, you stole a phone. They stole phone from you. Now your own, àwọn ẹrú, ah, oh goodness, àwọn apọkọjáyé, they are now saying, giving you reasons for stealing the phone. It is your husband, it is her husband's phone. That is why she has the reason to steal it. Can you just beat that? Can you beat that narrative? That after all, it's her husband's phone now. You cannot refer to that as stealing. The phone that you stole from where it was hidden, ó lọ tán Abọ́sẹ̀dé, bóyá àmàlà náà ló ra fún tó fi gbàgbé. Maybe it is àmàlà you bought for her that night that you stole the phone. Now you are now effrontery telling your own people that truly you stole the phone o, but now they have to go and defend you, useless animals, to defend you for why you stole the phone. Abosede cannot afford to maintain the phone. That is the reason why they have to steal the phone from you. Abosede, me and you will have problems. And we have always had this problem. We will continue to have this problem until you have sense. These people are mothers on their own. These people are their own kids. They cannot even display their own kids that they are displaying this young girl. They cannot even display their own kids that they are displaying you. Displaying your foolishness, insulting your intelligence, insulting your child, dead child. You are there. Your house rent will expire in the next 2 months. They are trying to gather money for you again. We are contributing money for justice to establish what killed Mohbad and how Mohbad died. They are in one angle looking for how to manipulate. Is this not so sad? Lagos State government, what has Mohbad done wrong? Baba Mohbad written petition, and Mohbad wrote petition. And cases are not cases are being thrown on embalming case. And this is the first time in the history of police I have ever heard it before that a case that has been investigated from a zone, from a zone. Zone is, we have 17 zones, we have 7, 11 zones in Nigeria that manages the police. Zone 2 is number one top chart in the police zones in Nigeria. Top chart. They investigated the case of embalming.
The Baba that owns the case says, please charge the case to court. They connect the case to charge it.
Bayo, Barrister has a question.
Bayo, please. I have a question.
Yes.
Sorry, everyone. Good afternoon. You said you're talking about the embalming. See, and yesterday I think Queen of Energy played a voice note of I think Andy. Andy said the case was not, it wasn't Baba's lawyer that filed or that sued or petitioned Darosha. But can you confirm the lawyers that were in Panti or Zone 2, wherever? Was it whose lawyer was there? Who represented Baba Mohbad in the police station? Can you confirm that, or do you have any information regarding that? Because I will know if it was the other lawyer that petitioned Darosha, that means they are the one that should be there. Or
No. It is, see, this is Baba's legal team consists of Barrister Odumosu and
Sanshitu.
So each time Baba is going, and each time Baba goes to court, each of them sent a representative, one or two. The last time they went to represent, it was four lawyers. The last DNA hearing, it was four lawyers from both chambers. That is the legal team.
No, what I'm saying is, yeah, the embalming case.
In the embalming case, It was Baba's legal team. Baba's legal team that have been going there from the day one. Two of them.
Because we've been hearing some conflicting reports. that it is one Bankole and Smith that petitioned Darosha.
No, see, it is so sad.
Let me just say this, yeah. I don't want to talk on this embalm issue because I said yesterday that I've challenged them. If you know it is not Baba's legal team that wrote that petition, bring am comot. This whole story started in
Go ahead, straight up.
This whole story started in March, March precisely. And I was opportune to be in the know of how it come by. So anybody telling you that it was Bankole and Smith that wrote petition for embalming, or it was somebody, that's a blatant lie. They lied from the pit of hell. Let me say this so that you know that I know what I'm saying. In the meet, there was a meeting when this whole thing started. Somebody, which I know very well, and I don't want to mention that person's name because the person is even on this panel, was the one that brought about the topic of embalming or not embalming. And in that discussion, there's a woman, a barrister, that was in that meeting. So when Baba's legal team, as of then, Odumosu, it was only Odumosu. Odumosu asked that, was he embalmed? Said yes. So that's in under Corona law. That's like 14 years you're playing with. So the other barrister now volunteered that, okay, I'm going to draft that petition and I will forward you to you, my senior learned colleague, sir, so that you can continue. The job will be faster. That is what played out. The next day, this person drafted the petition, sent it to Odumosu. And Odumosu followed suit. And somebody that was part of that conversation, in playing his own part, suggested that, okay, my own contribution will be to foot the bills of running around. So now when we are hearing story, we know the adult.
A mere financial contribution, no, just
Yeah, financial contribution. That's the right word.
So now,
So when we hear story that touches,
I can challenge anyone now going forward.
Okay, Olaide.
That they were the one that championed or petitioned Darosha.
Olaide, Barrister, let me now bust you. Eh? But I want you to say it anyway, so that Not to challenge you anybody alone.
New job for me.
Make I play you. Yeah. I, Honorable York Daddy, I was the one, I, Honorable York Daddy, was the one. PS was in that meeting because I understand all this game that they are playing. I was the one that made mention of who embalmed who in that meeting. And the moment I said that, Barrister Odumosu picked it up, and Mama Etu said she was going to draft a petition as regards to that, and you will forward it to Odumosu to pick it up from there. That was what happened. And PS said that, okay, I'll be assisting with the financial whatever that it will take. Now, wait to play. This was in March. And now, then I was on vacation. I was in Nigeria when this whole call happened. And all of a sudden, I dey hear something wey no add up. Well, please leave them, jare. They don't know anything. Leave those people. They are a bunch of senseless human beings.
We just, it's good that we
But it's like you see, yeah, you see, the thing is that because when they say things and nobody's standing out to challenge them, they think they can run around with this false narration. You understand? You threw your challenge yesterday. Retraction started happening immediately. You threw the challenge. Retraction started happening. Retraction. I was surprised. I was shocked when I was listening to after all. Actually, I can't find it on my phone. I cannot remember. You know, it's been a long time. I cannot actually remember exactly how it happened. I say, ah, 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 ah. All of a sudden, retraction.
If not for this thing, me, I for post, I go for post, post am. Even the drafted petition before it's still on my phone. I have it. So please just leave them, jare. So that is why at times when people are talking, we'll be like, Moko for no long thing, but they just keep lying to people. That's why I challenge them. If you know, say you know am, come out, you make you talk. And you know, it's just because of things I've been hearing that me, I don't like to mention names. Now, why I mention name be that. Even Andy Marcel, I was surprised at what he was saying about it's not Baba's legal team. I challenge him. I'm challenging him on this. He doesn't know anything as regards to the embalming. He doesn't know who started it. Ask Mama Etu in that meeting. Now me like this. Honorable Yoga, the inconclusive. Now me bring up this matter. Now me talk am. Say, children no fit do anything. Now me bring am up. Ask anybody.
Sorry, Young Daddy, someone in the comment section say them say na PS pay for the petition. No be him petition now.
Financial contribution. It's like his own financial contribution.
Maybe for
He didn't pay for the. He said, yeah, he was just, he offered to assist financially.
They should
It's not that the entire petition he took care of it.
are Dangerous. They are dangerous. They don't
Bryce Olade, please, let's move away from there. Let's move away from there. Bryce Olade, we don't need all those things, jare. So like I was just saying, to wrap up, to round up and wrap up, I was just saying, imagine a petition that was supposed to be handled by the number one zone in Nigeria. After the completion of the investigation, they took it down, down, down to Panti, a police post, a police station, to start again, to open an investigation that has been concluded for over 6 weeks. And the case has been appointed for an IPO. Ask me today, where is the case? And you will comfortably sit down somewhere, you will be chastising this Baba's team, you'll be chastising the effort of these people. And you will see somebody doing all of these things. You cannot talk, you cannot say, you cannot push. You want to push for the people to pick out the underground they are doing, but they that are their own underground is harmful to justice for Mohbad. You don't want to analyze the fact that they celebrated that a phone was stolen from somewhere. You don't want to analyze the fact that these people are concocting to put people in jail secretly, trying to look for one way or the other to arrest people, to put them in jail. You don't want to say that. Why are they doing that on the ground if underground is not working? Why are they arresting people on the ground? Why did they not say, "Ah, we are looking for you or want to arrest you"? Why are they taking on the ground to do it? Why is all of a sudden somebody is retracting whatever they have said in the past? Why somebody all of a sudden call Baba Mohbad Mr. Joseph Aloba? Why is somebody all of a sudden saying, "Ah, I don't know this"? So all of a sudden, is it not still the on the ground
That they are doing themselves. But if Baba Mohbad is doing on the ground, you want to kill him, you want to murder him, you want to maim him for doing that. What exactly is going on? The government is the problem. But nobody wants to see that. Nobody. Why? We've been shouting phone for 3 weeks, 3 months. Now, there's another update on the phone. Now, evidence, evidence, videos, oral confessions. Phone was stolen. Phone was hidden intentionally. Obstruction of justice. Criminal act. Criminal act. This is even cause to arrest Abosede Alamala, the woman that stole the phone, the stolen and the stony, even the people that is conspiring, the God, this woman, this what do they call this woman? This secretary, or what do they call her? Conspiring to sabotage the effort of the government. And this is a lot of cases. This is a lot to take in. The government, what is going on? Hey? God, I'll mute my mic for now. Thank you.
Okay, thank you, Bio Billion, for that brilliant submission. Bio Billion Battalion, BBB, the B raised to power 3. Senator Ish, please, let's have you before we go to Baba Goa.
Honorable, me, I did not want to make big, big submission. No. Honorable, back.
Are you saying you don't like big, big things? Big, big things.
No, I like the big things. I like the big things. Anyways, I like the big things.
Gaske.
Like
Buba Gindi.
Now, hey.
Kana so Buba Gindi ne?
Hey, just please, just put me on the big, I don't know anything about that one. I don't know anything about that one. Just put me on the big screen. Just put me on the big screen for 2 minutes. Honorable, there is this thing you used to say. There is this thing you used to say that welcome to Nigeria where hunter, where vigilante.
Yeah, where vigilant. Welcome to Nigeria, my country, where vigilante they rescue police from kidnapper.
Oh yeah, see this update. See this funny update.
Sorry, I have to go out now.
See this funny update.
I'm sorry, house, please.
See this update.
Permit me, sorry. I'm going out now.
Yahoo boys hack EFCC account.
Oh.
Oh boy, that's the way to see what is a year. Yahoo boy hack EFCC account. Delete it. Oh, wow. Ah, oh, Gaba.
Take me off the big screen. Let me go back to the small screen. You can come back, sir.
Okay. Mommy JB, let's have you.
Ish. Wetin you just talk now now, na why I come up o. You say na big big things you like, abi? Kò sí wàhálà. Èmi náà mọ̀ pé.
Ẹ má ẹ kó jà yín lọ sí ilé yín jàre. Ẹ kó ẹ láì jíjà. Mommy JB, let's have you.
Ẹ kó jà yín lọ. Sorry, mine is a short one. Good afternoon, everyone. First of all, I want to thank God, our Heavenly Father, for this new development. Last night, I was really down. I was feeling down after I heard listening to those voice messages from your Andy and the other man. I used to cry. But today, I'm really happy, and I give God all the glory. More easy revelation will be coming out. It can only be God. Whether Karimo is saying the truth now or not, if she wants to say the truth, it's God. We give God all the glory, honor, and adoration. Now, this issue about the Wunmi, I want to tell you something. Like, was it two few days ago? You were with Iyabo, you know, Andrew. Your happiness has come to an end. I'm telling you. Ó ṣe mí bí mú ooru, ẹ̀kọ́ imú ooru. Wunmi without makeup, oh fine. Ó dàbí àwọn tó look bí ọ̀dẹ̀ yẹn, imú àwọn tó máa ń look bí ọmọ tó máa ń dẹrẹ́ yẹn, tó ń yọ ọ̀dẹ̀. Makeup náà ló gbé púpọ̀ obìnrin tó máa enhance wọn. Happiness, it has come to an end.
Òun lọ, òun spite àwọn èèyàn, maybe your sister and other people. Òun lọ jó nínú ilé ìṣẹ̀pẹ̀tẹ́rì. Olè, òpin yín ti dé, òpin ti dé bá yín. With this new development now, I'm happy. À ń lọ sílẹ̀ lérí. Honestly, olè ají fóònù. Even though she was asking Abefe, why would Wunmi steal the phone? For what purpose? Olè àti kékeré, ìran yín ẹ̀ ń parọ́. You are all manipulators, you are all liars, you are all thief, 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 olè. Ọmọ kékeré ìkà, ó tẹ ṣàánú ọmọkùnrin yẹn, òun ló ń fẹ́ yín, òun bó yín. Mo mú ẹ̀ gọlọbọ gọlọbọ bíi mú òrù, ó dàbí mú ẹyẹ parrot, olójú dẹrẹ bí ọ̀dẹ̀. Sorry, I need to go off now, going out. Ẹ má bínú. Baba Gurefi, happy birthday, sir. Wish you more many years in the land of the living. You will live and enjoy the fruits of your labor. God bless you and God bless your new age. Amen. Thank you. Thank you, House, for having me. God bless you all.
Daddy, can I give my submission too, please?
Mommy Timadala, go ahead.
Thank you. Good afternoon, everyone. Honorable Your Daddy, the host, the inconclusive host, my ordinary senator, Mommy Yeye Babagoa, more, more respect. Barrister Olaide, my sis, Toyin Peperempe, Bayo Billion, Mommy Jibade, Adama, my sister, everybody. Good afternoon. Thank you so much. God bless us. And Mr. Gracie, many happy returns, more prosperous decades in good health. Honestly, I want to talk about Karima, the audio Queen Energy played. This lady, she done loads of damages. She did too much, too much. It was too much, honestly. And it's like when she was talking, she was talking with like so much confidence. She was talking with so much passion, and she was talking as if she was with Baba. She felt like just buying that man. She felt like she was feeling like Baba should just go with his son, honestly. And then she alleged Baba that Baba said something before she said anything about the whole issue. That Baba came for the family first. How did Baba come for your family? Baba said, yeah, that it was, I mean, your family, that Mo did not really take proper care of him, and which we can see. So I didn't see anything this man said that was too much, that he now deserved you coming for him and they started saying all these things you said about this man. That was too much. This is a lesson for everyone. We have to think and just don't we need to be conscious even when we are really upset. We need to be really be in control of our anger, not for us to be like mad person, because that time I believe she was mad. So and she allowed everything to control her. Now she's back. She's believed she's seen the thing now, and she's trying to come back. And I believe well, Oluwa Balolu Dáríjì, Karimo, go and do the needful. Stop coming to justice for Mohbad and start distracting us. Anyway, it's anybody that wants to be distracted. Anyway, me, I'm not distracted. Also, Nigerian government, I mean, let me say, Lagos State government. We know that you're the one doing all these things for us.
To me, I believe you are the one delaying all this because we got enough evidence for you. There's so many evidence out there that, I mean, showing what really happened. But you people are just looking away. You are not treating, we are not really like do the needful. The phone these people are talking about, if it were to be a country where the system is working, we all shouldn't be like this. I mean, shouldn't be here. This case is straightforward enough because even like what they said about, everyone has been saying, just the email, most email, or the iCloud address, the iCloud account is enough to know everything on that phone. But you people are not doing the needful. You are just deceiving us. You said you have a phone, which one, which is an Android, and we all know there is an iPhone, which Mohbad said, because it's only iPhone that is using iCloud. So you people, you're not really like, where is Mohbad's iPhone? Where is the iPhone? But I know you know all these things, but you people are just like, you just don't want to do the necessary things. Well, anyway, everything will definitely come out. Everything. Also, Darosha, people are saying, oh, why did Darosha give the phone to Mama? To me, I believe none of these guys even trust Wunmi. They don't trust her.
Why did they carry the phone to this police station?
They know that girl is dangerous. They know the girl can do and undo.
All of them are going in for it now. Then
So keeping the phone with the mom is like, if anything happens, Mama, this thing, they're losing it. But Abosede, being what she is, she's dumb and she's daft. The only thing she knows is she's only like, yama yama nìkan ló mọ̀. So dubious and cunning. She's not smart. She's just too dubious and cunning. So anyway, and she allowed the girl to steal the phone from her. Well, everything will still show. I'm saying this. Everything will come out, definitely. And I want to ask a question. They said the phone, the iPhone is damaged. How? How did the iPhone damage? The iPhone damaged before Mohbad buy? Did iPhone damage? Is it as a result of the fight? What, maybe why they were fighting? Or did they damage the iPhone? Did Wunmi or Darosha or either of them that intentionally damaged that iPhone? Anyway, regardless, if iPhone is damaged or not damaged, that doesn't mean they will not, they can't get what is in that iPhone, everything. I know we are all fighting for justice, but I will still always implore every one of us.
This thing is not a joke, and we've been doing very, very well. Those people that are really like fighting for true justice will still stand strong and stand together. Justice for Mohbad and justice we shall get.
Thank you very much, ma'am.
Of God.
Thank you very much,
so much, Honorable York. God bless you. Thank you, everyone. Thank you, the house. Thank you, commenters. Thank you so much.
Let me quickly go to Mommy Yeye Bobagunwa. Let's have you, ma'am.
Good afternoon, Honorable York Daddy. Good afternoon, sir. Good afternoon to all the panelists. Ishtok, good afternoon to you. Barrister Laide, good afternoon. Toyin Peperipe, Mr. Bio Billion, Mommy G Babe, Mommy Timotila, Adama. How is everyone? To all the commenters, I salute you. I'm just going to go straight to the point. And this is specifically about the phone forensics. Someone has said it earlier on this platform. It is about time that they dig deeper into this issue of Mohbad's phone. It is taking too long because there seems to be a lot of information on that phone. And if we were to praise the Nigerian police, we would say that they haven't done the right thing because the mobile phones would have been part of the press release or the report that was read to the public. They didn't tell us if they dig deep in the other mobile phone in their possession. They didn't say to us if Mohbad had other phones. And these were just, by the way, investigation that were investigated by other people. And everyone knows, and we knew that Mohbad didn't just have one mobile phone. From what I have gathered on the street of this black app, I heard he has about three phones. I was thinking he had two. The police would have thought that looking into the phone would support their report. You can that is to say that investigation is not holistic enough. It's just peripheral, just I think just a cut. I'm sorry to say, Nigerian police, it was just a cut and paste report. That isn't an homicide report of Mohbad. You probably just got some report from the Google or Wikipedia and all whatnot, and just paraphrased and did what you did, which to me is not even acceptable and doesn't speak well of the Nigerian police. Someone was saying to me about 2 days ago that Nigerian police are one of the best police in the world. It's unverified though. I haven't checked. I don't know if that is true. And if you're one of the best police in the world, you should be doing a very thorough job. We know they're not paying you enough. You are underpaid. But please, humanity first. That should be one of the ethics of your profession, not the money. Just do what is right. That is, by the way, regarding the phone. And I want to say that I think it's about time Apple is contacted. Baba's legal team should begin to take very quick actions to this effect. If Apple is contacted, obviously they would find some of
Yeah, ma. Yeah, ma. You see, well, there's something that we need to clarify here, ma.
Okay, sir.
This is a criminal investigation, ma.
Okay.
Baba legal team cannot take any action in this case because it's a criminal investigation. If a PI is appointed to investigate this case, a PI will go to court to collect order to do that, so that everything that is found out will be used and be accepted in the court.
So I wonder why people keep saying Baba's team need to do more, do more. In the aspect of investigation, even before you Yes, ma'am.
Yeah, sorry to interject, Mr. Bayo. I'm just thinking that the legal team, if the police do not know that they should do this, probably the legal team should teach them their job. They could make Thank you.
Yes, they are doing that. They are doing that. But you know what the police keep saying is that investigation is still ongoing. They keep telling them investigation is still ongoing. The case is not closed. Investigation is still ongoing. They will intensify the investigation after the inquest is completed. You can imagine that excuses.
Fair enough.
I mean, they have excuses for what they are doing. So, I mean, that is why the legal team hands are tied.
Yeah, I get you.
Yes, ma'am.
I understand. Thank you for the clarification. And Yes, sir.
Thank you so much, ma'am.
And then again, let's leave that aside. Please, if you are giving out your phones, used phones to people, make sure you already wipe. Even if you wipe, I'm sorry to say, some of those data, some of those stuffs in the phone will surface. I don't know how that happens. It has happened to me. So just in case, just know that they will resurface.
There is a place Now they will.
Let's just be safe. On the second
That is why it's not good to do bad now.
part, I want to talk about petitions, and I want to be precise about the embalmment. It pains me when people want to take glory for things that they never did. So just because you have contributed financially does not mean that it was your brain that advised towards that thing that happened. I'm surprised to hear today that it was Honorable York who pushed for that petition. And if he's used his number 6 to think and feel that, yes, people should be petitioned, and he's put that forward. And just because you want to fund it, that doesn't mean that it was you who pushed for that petition.
Please, I want to go to the going to the beach.
No, don't take people's glory.
It's too hot here.
That's too cheap. I don't know what validation some of us are looking for.
I will on the phone down. I will on the phone down then.
You would think money is everything. Money, yes, money is important, but it is not everything.
Because I can't stay indoor here again. I'm tired.
You must have the brain.
So let me end this live and come back again.
I will tell if you don't have a very functional brain, your money is useless.
Okay? Because I'll be coming in by 7 o'clock.
I'm sorry to say.
I need to rush to the beach now.
And when people sit down together and to put in
Thank you. It's too hot down here. Please, I'll be back. I'll be back in a minute.
professional knowledge and advice on things to do, give them their flowers.
YouTube will be back, okay? Thank you very much. Thank you for your support. We'll be back in a minute.